You are welcome.
Afternoon, sir. Sir, how is work, sir?
That's the point.
Sir, please, I need your assistance, sir.
Good to know that you are into drinks.
Sir, please, I need your assistance.
I'm an event planner and I'm into fabric.
Sir, sir,
Where do you
Open your camera.
Yeah, no problem.
Sir, I need your assistance.
Open your camera.
I'm not up to 1K.
When you're up to 1K, come back.
No, I just need little money for food, sir.
Call your account number.
I'm using PalmPay.
Ọba, à ń kí yín o.
Oh wow. Oh wow. That's
Ẹ káàbọ̀ sí àlàáfíà ni.
Ọba o.
Ẹ káàbọ̀.
Ẹ kújọ́ mẹ́ta. Bàbá nìyẹn. Mo ti try, mo tiẹ̀ ti try lọ́jọ́ òun báyìí tí mo fẹ́ wọlé padà, but ó dà ìwọ́jọ́ yẹn mo kàn jẹ́ kàn kí nìyẹn kàn já mi bọ́ sánmà sánmà. Ẹ kúrọ̀lẹ́.
Kílẹ̀ bá wa sọ.
Ẹ máa kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ kú ètò.
Ariwo wà níbi tẹ́wà.
Mo rí táwọn èèyàn ń type account bàbá, ṣé ẹ̀ ń ṣe give away ni?
Bẹ́ẹ̀ ni, ṣe fẹ́ Ṣe fẹ́ bá wa fowó kún ni.
Sá.
À á ṣe give away ni, ṣe fẹ́ bá wa fowó kún ni.
Ok, ẹ bóyá kẹ private chat mi kí n lè.
Mo lè pe account number mi sìn.
Ẹ jẹ́ n kọ sílẹ̀.
30.
30.
400.
Ẹ bá mi kọ sórí phone, 30. Ok, oya.
30 four hundred.
30 34.
400.
30 400.
30 400.
400.
30 34.
No, 30 400.
30 400.
Yes, 31.
31.
31.
Then 258.
258. First Bank, àbí?
Yes, First Bank.
Okay.
Bẹ́ẹ̀ni.
All right.
Yeah, good, good.
There's something about your beauty.
I see.
Others, they are Seragolo.
Ọba, ẹ káalẹ́ sà. Network, network. Ẹ káalẹ́ sà.
Ọba o.
Open your camera.
My king.
How are you?
I'm fine. Ọba ṣẹwà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Níbo lẹ lọ láti bẹ̀?
Mo wà níbi. Mo wà lẹ́kọ̀ọ́, ẹ̀yin náà lẹ́ni pé
Ilé ìtajà náà lẹ ti wà.
Ẹ̀yin náà lẹ́ni pé kí n máa jagun lọ.
Ilé ìtajà ti tó.
Ilé tí mo jà ti tó. Ṣé kí n máa bọ̀ ńlé ní báyìí?
Bẹ́ẹ̀ ni, lọ gbádùn ayé ẹ.
Ṣé kí n resign ni kí n máa bọ̀ ńlé?
Lọ gbá lọ gbádùn ayé ẹ.
Kí lẹ wí?
Lọ gbádùn ayé ẹ sẹ́.
Àbí? Ọba, wetin dey now?
Fàájì ló wà ńbẹ̀.
Ibo lẹ wà?
Mo ti wà ń gbòòrò, mo ti fàájì.
Ọba mi o.
Bible reader, máa bọ̀ níbi tí mo wà yìí.
Ọba, ẹ káàsán sir. Ami Diva, good afternoon.
Tó tó òbó ti jiná ni.
Afternoon. Face of the palace. Ó pọ̀ o.
Been a while, sis.
Face of the palace, òbó ti jiná ni.
How are you?
I'm fine, I'm fine, thank you.
Ọba mi, kí lẹ sọ sir?
Mo ní sọ òbó ti jiná ni.
Ọba o.
Nǹkan tẹ̀ ń sọ yé mi, ọba.
Ọba.
Bible reader.
Ẹ káàsán. Good afternoon. Good afternoon.
Good afternoon.
Ọba.
Bible reader, oúnjẹ tí mo ní kò ṣe dùn.
Face of the palace, ṣe wà pa. Ọba, ẹ sọ pé tó bá ti di 5 àárọ̀ pé máa message mi pé ẹ máa sọ bó ṣe máa jẹ́. Ìgbà tí mo dẹ̀ ti rí pé à, mo ti rò pé bí ẹ lè ti tú.
Ó padà sí ó padà
Sá má kí lẹ sọ?
ó padà sóúnjẹ Ó padà sóúnjẹ ó padà sóúnjẹ yẹn àbí?
Ọba, yín lẹ sọ pé tó bá ti di 5 pé ẹ máa message mi.
Kí ló wá dé tẹ́ ẹ di tẹ́ fún ọrùn pa ẹ bo ògùn yín mọ́lẹ̀ sínú aṣọ?
Ọba mi ìbògbó mọ́lẹ̀.
Ẹ ti fògo mọ́lẹ̀, ayé òrógo ẹ mọ́, ẹ̀yìn òlògbò ẹ wà.
A ti bògbó mọ́lẹ̀ báyìí. Ah, ìṣòro. A ti gbógo sí a ti gbógo síta lánàá.
Face of the palace Face of the palace tó ti wà lábẹ́òkúta ni.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ yá máa bọ̀ níbi tí mo wà náà, ó yẹ kó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn. Tó bá ti rí àwọn lóògùn, ó yẹ kó ti yé ẹ. Kí ká sáré wá sọ́wọ́ kan.
Mo ti gbọ́, ọba. Táìmù ní kí n wá.
Wà ní tó lè ṣe two sọ mọ́ torí pé ọmọ kan wà lọ́dọ̀ mi bíi tó lè ṣe three sọ.
Ọba, mo ti ju gbogbo yẹn lọ.
Ẹ̀bí a kò fi tẹ̀ sọ́jọ́ mi wà á jí wá láàárọ̀ ọ̀la so that àwọn ọmọ yẹn máa lọ nìkan bíi 8 àárọ̀. Tó bá ti lọ kó jí wá 8, 9, 10, 11 yẹn.
Àárọ̀ ọ̀la. Ah,
Yes, a máa sáré ṣe tiwa láàárọ̀.
ọ̀la yẹn mo máa busy, ọba. Ọ̀la yẹn mo máa busy gan ọba lọ́la.
Ẹ jẹ́ pé
Gan ni o, gan gidi.
Wàá sáré jí wá ní 12 o'clock, wàá dẹ̀ padà. Ẹ̀mẹ́lòó ló fẹ́ ṣèbí ìṣẹ́jú 5 àti release mọ́ ẹ̀mẹ́lòó?
Ẹ̀yin máa ń pẹ́.
How many minutes?
Ẹ máa ń lò tó wákàtí 2.
Mo gbọ́ Anime Diva, ṣé mo máa ń pẹ́ bẹ́ẹ̀? Anime Diva, ṣé mo máa ń pẹ́ ni? Ẹ on mute.
Kì í pẹ́ sẹ̀, mo lẹ́ kì í pẹ́. 30 minutes.
Àti dànù kò pẹ́.
Ẹ ti dé.
Piece of the past, ṣé wàá wá láàárọ̀ ọ̀la kásáwò? Àwọn máa sáré wá ìsìn ni.
Ìsìn. Ẹ ok, bóyá tí bá ń lọ sí ibi tí mò ń lọ, màá yọ̀dọ̀ yín. Ọ̀ bóyá kìdí ẹ kọ́kọ́ lọ síbẹ̀ náà kó tó máa bọ̀ lọ́dọ̀ yín.
A ní mo ná mi ọmọ kan ń bọ̀ lọ́nà mi ìfẹ́ kó débi kó tó débi sẹ̀. Mo fẹ́ sáré kásáré ṣe tiwa pápápá kó máa lọ tiẹ̀.
Ẹ ṣèbí tẹ́nì yẹn bá ti ṣe tiẹ̀ tán, ó máa lọ, kó ṣáà sùn bẹ̀.
Ọ máa sùn ni àwọn ilé ìfẹ́ jẹ́ pa ni.
Ah, ẹ wọ́n lè dá jẹ́ tán, ọba.
Àwọn ilé ìfẹ́. Ẹ Bible reader tó máa sáré wá gba díẹ̀ ni. 5 minutes.
Rárá, ah, ẹ má para yín ọba, ṣùgbọ́n èèyàn kan ti wà ń bẹ̀.
Kí ni tiẹ̀?
Ah,
Ah, wetin concern you?
Ọba Bible reader fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ó má para rẹ̀, ó má para rẹ̀.
Wetin concern you about my life? Ṣé mo ní kó pity mi? Má pity mi nà.
Ọba, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ ní bírèkì ńgbà kan. Ẹ ẹ tún pa ẹ tún ẹ padà.
Ọba tiẹ̀ ti dé, ọba mi mọ́ ọba tí ọba òkúkú fẹ́ mi mọ́ báyìí. Ọba ti láwọn ò fẹ́ mi mọ́, ó ti pẹ́ tẹ́tí lẹ́ẹ̀fẹ́ mi mọ́.
Má bọ̀ lábẹ́òkúta sẹ́ẹ̀ kó wá gbà kọ́tà rẹ̀.
Mi lè fi iṣẹ́ kí wọ́n máa bọ̀ lábẹ́òkúta. Wọ́n máa book mi àwò náà, ọba.
Sọ fún wọn pé òṣìṣẹ́ mọ́ wọn máa san salary fún ẹ. Owó tí wọ́n fún ẹ yẹn máa fún ẹ every month.
Ọba, èló lẹ máa fún mi lóṣooṣù?
Èló ló ń gbà tẹ́lẹ̀? Èló ló ń gbà tẹ́lẹ̀, woman?
Ọba, ẹ má máa jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí ní online náà.
Ẹ̀ tó bá sọ iye tó ń gbà, má dẹ̀ máa fún ẹ lóye tó ń gbà.
Kò yẹ ẹ má mi ìfẹ́ máa sọ online.
Oye tó ń gbà ní ọ́fíìsì ẹ̀ máa fún ẹ láìpẹ́.
Ẹ́
Oye tó ń fún ẹ, oye tíjọba fún ẹ máa fún ẹ. Má ṣiṣẹ́ mọ́.
Ẹ́ ọba.
Yes na.
Màá lọ máa rò ń gbà yẹn.
Màá tẹ̀ tó bá ẹ double ẹ̀, màá bá ẹ double ẹ̀ sí 100.
Màá fi ṣe àmì màá fi ṣe àmì màá fi ṣe àmì ilẹ̀ wa máa ṣiṣẹ́ lọ́ndà ọba.
Yes, màá máa fún ẹ ní 100,000 every month.
Ami Diva, nǹkan tó yẹ kẹ́ sọ kọ́ nìyẹn, Ami Diva. Irú bọ́ bá ṣe sọ pé àwọn máa send, àwọn máa sanwó oṣù yín, ṣe máa sọ pé kán sáré san.
Kí lẹ wí?
Ṣé ẹ̀ ń gbọ́, Ami Diva? Ṣé ẹ̀ ń gbọ́?
Mo ń gbọ́ yín jọ.
Ẹ̀hẹ̀n, nǹkan tí mò ń sọ ni pé irú bó bá ṣe sọ pé àwọn máa fún yín ní owó tí wọ́n ń san fún yín níbi iṣẹ́ ń sìn, ẹ kàn máa sọ pé kó bá san owó oṣù 6 lẹ̀, kẹ́ bá lè mọ̀ pé òótọ́ nìkan tó ń sọ.
Ẹ
Ọba máa san, ọba mi lówó ẹ̀ lọ́wọ́ so yeah, for you to.
Tí wọ́n sanwó oṣù mẹ́fà, tí wọ́n sanwó oṣù 6 ẹlẹ̀ ní.
òótọ́ dẹ̀ ni. Receipt máa wà.
Ẹ wàá kọ́kọ́ wá sọ́dọ̀ mi ni, wàá wá resume sẹ́nu iṣẹ́ lọ́dọ̀ mi kí n tún sanwó oṣù 6 sílẹ̀ náà. So Bible reader tó máa sáré wá ni.
Rárá o. Ó yá.
Ọjà ò lè tà sí. Pápá ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí mú ẹni.
Báwo lẹ ṣe máa sọ fún Bible reader pé kó wá máa kọ̀rọ̀ sí lẹ́nu pé rárá o, níbo ló ti ń ṣe irú ẹ̀? Bible reader, ìjọ ò ní ẹ bẹ̀rẹ̀.
That is rubbish. Ìgbéraga rádaràda tí wọ́n máa ṣe náà nìyẹn.
Àfi sùúrù.
Ọba pè yín ní
Wọ́n lè káàkiri ẹ̀ dànù bó ṣe wà. Ìgbéraga rádaràda tó sábà fi mú náà ni.
Ọba, àwọn ọmọ yẹn ṣì wà ń bẹ̀.
Ẹ kò disturb ẹ náà, wà ní pálọ̀ náà, wà ní pálọ̀ náà. Tí wọ́n wà pálọ̀ náà gbà.
Ọba, ẹ máa ṣe fàájì yín o. Ọba Holy Center ni.
Bible reader Ọba ní pé kẹwàá ẹni kọ́ máa ṣe fàájì wọn.
Ọba Holy Center ni mò ń dúró dè.
Ẹ́ẹ́ Bible reader, odidi Bible reader of the palace.
Tí bá tí bá ti ní pé kẹ́yìn náà máa bọ̀, kí ló dé tẹ̀?
Odidi Bible reader of the palace.
Tó bá ti rí ẹlòmíì tó lè jẹ oyè
Mo máa lọ nà ọba jẹ́rìí mi pé nǹkan ẹyọ kan tí mi lè ever, ọba o, ọba nínú gbogbo nǹkan yẹ kẹfì yẹn jẹ́rìí mi pé tẹ́ bá ní pé kí n wá tí nígbà tí mo wà níbi tẹ́ wà, even though gbà tẹ́ wà lẹ́kọ̀ọ́ gan, tẹ́ máa ní pé kí n wá, mo máa débẹ̀ within 3-4 hours. Ọba wa ní pé kẹ́ máa bọ̀ lábẹ́òkúta sábẹ́òkúta, ẹ̀ ń sọ pé rárá o. Ha, Bible reader, okay.
Ọba, ẹ má dá Face of the Palace lóhùn o.
Jẹ́ kó máa
Ó ti ní ó ti ní reason, ẹ má dá wọn lóhùn.
jẹ́ kó máa hù jẹ́ kó máa Máa hùwà ẹ lọ. Kó má jèrè iṣẹ́ owó ẹ láìpẹ́.
Ọba Ọlọ́run tó bá tẹ ẹ mọ̀ pé àárọ̀ ẹ pé máa bá yín gbé fried rice wá, pé ẹ máa message mi wá láì mi dẹ̀ wá rí kíní message yín. Bó ti yẹ pé bí ó tiẹ̀ ṣe sí ìnà máa rẹ́gẹ̀dì àmà àà fried rice ó kéré gan, Ọlọ́run máa ṣe ìyanu.
Ẹ̀ẹ́n.
Bàtà tí wá pè mí, mo ti rò pé bóyá
Ẹ sáré lọ sáré lọ sí sáré lọ sí ìtìrì kó lọ sáré rà wá nà.
Ọba ibo lẹwà.
Ó yẹ kó ti yí ẹ náà. Tó bá ti wọ díẹ̀ má máa sọ ibi tí mo wà fún ẹ.
Òótọ́ dẹ̀ ni ná. Àwọn ọmọ àgbọ́dọ̀ máa ká.
Background yẹn, ṣé kò yẹ kí èmi tí mo bí tó bá wà? Background yẹn kò yẹ èmi gan-an tó ti pẹ́ gan-an, ṣé mi mọ bí.
Ẹ fẹ́ máa ṣe ẹ fẹ́ máa ẹ fẹ́ máa ká
Ó ti yé mi sẹ́, ó ti yé mi, mo ti sùn lé tẹ́lẹ̀ ni.
Ah, ah.
Ó ti yé mi.
Ọba, ṣé room yẹn náà ni? Ṣé nílé nìyẹn náà ni ọba? Ṣé room yẹn ni?
Róòmù ẹ ní ní room lélẹ́yìí o.
Face of the Palace, ó yá ẹ yá ẹja lọ.
Ó yá.
Ẹ tó bá mọ̀ pé òun lè ẹ tó bá mọ̀ pé òun lè ṣe
Ẹ̀yin kú súnmọ́ bẹ́ẹ̀.
Níbo lẹ máa ti wá pàdé mi?
tú ẹ tó bá lè ṣe túṣọ̀n kó má wá síbí yìí o.
Ẹ̀mí àti Bible reader, Bible reader, àṣà ìṣèjọ máa ṣe kò yẹ kó jẹ́ news àwa náà. Ah, ah. Àmì àti ìjọ máa múra wọn káwọn, àmì àti ìjọ máa múra wa káwọn tó wà mẹ́jọ múra wọn.
Àbí nà. Àwọn máa ṣe evening.
Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Àwọn yẹn máa ṣe night.
Ẹ káwọn máa ṣe night.
Àwọn yẹn máa ṣe night. Ọba, kí ló máa wá kù sílẹ̀ bá mọ́? Ojú yín máa ṣó.
Wàláì, ó ìwà lórí ọba.
Sílẹ̀ bá máa mọ́, ojú yín máa ti ṣó, ọba.
Wàláì, lẹ́nu kọ́ ọba
Kí ló
Mélòó ló kù kílẹ̀
ní
tiẹ̀ ṣé òun ló fẹ́
ṣú?
ọba máa nídìí, ọba máa nídìí milk
ṣe ni?
Ah,
àti malt instantly ní wàláì tàláì.
Tẹ bá tẹ bá ti ń bọ̀ tẹ bá ti ń bọ̀ kẹ́ra malt àti milk wa.
a máa
Ah, ah. Ọba, ṣe fún àwa àbí ẹ̀yin?
Ẹnẹkí ẹnẹkí náà
Àwọn ní.
Malt méjì, malt méjì, milk méjì.
Àtẹnẹkí.
Kẹ́ra wa tẹ bá ti ń bọ̀. Mo ti ń mú nǹkan kò ní ìdẹ́nu.
Rárá ọba o, ẹni kí lẹ́yìn ní ṣe rí àwa gangan la nídìí mọ́ọ̀tì yẹn.
Ọba máa rí.
Àwa gangan la nídìí mọ́ọ̀tì yẹn. Ẹni kí lẹ́yìn ní àlè bá yín rẹ ẹni kí n bọ̀, àwa máa ra mọ́ọ̀tì àti mílìkì fa, àwa la máa
Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ ṣiṣẹ́
Lẹ́yìn
ṣiṣẹ́.
sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ ṣiṣẹ́ ni.
lẹ́fẹ̀ẹ́.
Ẹ nà àwa ni. Ẹ̀yin kàn máa sùn gbalaja báyìí, sùn gbalaja ni.
Ìdí mi ló fẹ́ ṣiṣẹ́.
Iṣẹ́ mélòó ẹ̀yin kàn máa láìda iṣẹ́ mélòó lẹ́yìn fẹ́ ṣe ọba?
Ah, ọba, ẹ máa wá ẹ máa wá ṣe mẹ́rin.
Ẹ̀yin ò tiẹ̀ níṣẹ́ tẹ fẹ́ ṣe bọ́sẹ̀.
Ọba, ẹ máa wá ṣe mẹ́rin kílẹ̀ tó mọ́.
Ọba o.
Ah, kílẹ̀ bá máa mú báyìí, ojú yín máa ṣòwò ní o.
No, nǹkan tá a máa ṣe lélẹ̀, Bible reader, nǹkan tá a máa ṣe lélẹ̀, iṣẹ́ ń gbọ́. Ẹ irú àwa ta ní evening báyẹn, àwa kọ́ à ní stress ọba nítorí kọ́ ba lè ríṣẹ́ alẹ́ ṣe. Ọba máa sùn gbalaja, a máa tó tàn lórí wọn, ìyẹn wà òkè bẹ́ẹ̀. Ṣe rí àwọn talẹ́ yẹn, àwọn lọ́ba máa ṣe fún gangan.
Ọba, ẹgbọ́n ṣó wà ọ̀rẹ́.
Àwọn kan máa bá yín fọwọ́ pẹ̀yìn yín wálẹ̀. Tí wọ́n máa fi dalẹ̀. Ẹ̀hẹ́n. Iṣẹ́ gangan máa ṣe bẹ̀rẹ̀ mọ́jú. Àwọn ẹ̀ gangan ló fẹ́ enjoy.
Ok, àwa ni kí làwa fẹ́ ṣe?
Àwọn fẹ́ wá ṣiṣẹ́ ní.
Ok. Oh God.
Àwa fẹ́ wá get wọn ready.
Bible reader, tẹ́ bá wọn pè máa lọ. Tẹ́ bá wọn pè máa lọ, ẹ jẹ́ ká lọ, ẹ ká pàdé níbi tá a ti pàdé ńjọ́ yẹn. Àbí kí lẹ feel?
Ọba ó yà. Ọba ò sọ̀rọ̀.
Ọba kọ́ àwa ni, ṣẹ́yìn máa lọ.
Ọba ṣé ká máa bọ̀.
Yeah, the red and
Ọba ẹ̀ṣẹ̀ máa ṣe nà ọ̀hún. Kò yẹ kí owó lè jọ yín lójúmọ́ nà ọ̀hún. Ṣáà lè di ọba àgbáyé ó pọ̀.
Question tí mo béèrè kọ́lẹ̀ ń dáhùn. Yeah, ti red and say two sọ mo béèrè. Mi ò lè
Ẹ ṣe bẹ́ẹ̀ mi àti Face of the Palace
Bẹ́ẹ̀ ni ọba
mi ò gbọ́dọ̀
ni.
àti rẹ́dì.
Mi ò lè dé.
Ṣùgbọ́n àwọn méjèèjì.
No, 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 no. Àwọn méjì ló wà ń bì yìí. Face of the Palace ọ̀tọ́mọ kan.
Ṣáà lè di.
Bible reader àtọmọ kan báwọn ṣe máa ṣe nìyí.
Rárá o.
Ah, rárá o ọba.
Rárá ọba, èmi àti Bible reader ni. Ah, èmi àti Bible reader àmọ́ bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀.
Ẹ má mix wa. Ẹ má mix wa papọ̀.
Eh, Ọba ẹni pé mi àti Bible reader jọra àmọ́ bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀ àmọ́ owó ara wa.
Ariwo tẹ máa ń fún mi Tí ẹ̀yin mẹ́ táìmù tẹ̀yìn àti Bible reader wá sí yẹn, ẹ máa ń fún mi ní ẹ́dì kẹjọ yín tí máa ń pọ̀ jù. Mo fẹ́ extend yín.
Ó kẹjọ wa máa ń pọ̀ jù lórí ara wa. Ọba ní ẹjọ́ la máa fi ń pa àwọn tá a bá wẹ̀ gbà mí. Gbọ́ ọba ilé yóò lè rí bẹ́ẹ̀ ẹ dán wò.
Ọba tí sẹ́yìn náà máa ń enjoy ẹ̀.
Ẹ̀yin náà máa enjoy ẹ̀ náà ọba.
Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín. Ṣé eléyìí tí mo ń ṣe yìí, ṣé ayé ni mo ń ṣe yìí ni àbí ìyà?
Ọba ayé ni.
Ọba ayé jẹ ayé jẹ tó
Ayé ayé lè jẹ́ o.
Ọba mi ọba mi máa jayé kú ni, kò sáyé tó dùn tó ilé, kò sáyé tó
jẹ jìyà lọ.
Nígbà tí mo
Ṣálẹ̀ o
dùn tó
Chairlady mi mo kí yẹ ẹ
o.
Ẹ ẹ ẹ ẹ pé mo ìwọlé mi ò ta sí yín, ó ní reason.
kúrò lẹ́ máa.
Ẹ jọ, ẹ jọ.
Nígbà tí mo dóbò dóbò torí mi kéré.
Àjẹpẹ́ ayé ọba mi.
Ṣé ayé ni mo ń ṣe yìí?
Ọ̀sán yìí tí mo wà yìí, anybody tó bá ti tó 1 million upward kó jọ nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ tí mò ń bẹ̀yìn 100,000 yìí sọ gan ò jẹ́ kíyàn rí ṣe mọ́.
Ah,
Confirm.
Ọ̀rọ̀ yẹn pọ̀ Bible reader yìí.
My king, ẹ̀yin ni mo wá sókè wá bá ẹ jayé lọ, ẹ jayé lọ.
Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ yẹn lágbára. Okay.
Kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn lédè méjì?
Adviser wọn adviser ọba ti dé. Ó yá.
Bible reader.
Èmi ò sọ̀rọ̀ o.
Ọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ túsọ̀m tẹ́ ń sọ yẹn ọba?
Èmi ò sọ̀rọ̀ o.
My king.
Wọ́n ní ṣayé láwọn ń jẹ yìí.
Ẹ
Ayé lọ́ba ń
Ọba ní
mo ní kí lẹ rí sí ọ̀rọ̀ because ọmọ méjì ti wà ńlẹ̀ already, táwọn méjì bá tó wá wá ṣé kìí ṣayé káyé mọ̀?
jẹsẹ̀. Ọba mi kò ń ṣayé káyé. Kọ́ máa mú ọyàn ara wọn kẹ́ máa wò wọ́n, kẹ́ kàn máa fọwọ́ ra kun yín.
Ṣé mi lè fún bàbá?
Wọ́n lè má súnmọ́ yín gan. Ẹ kàn máa fọwọ́ pa kun lórí bẹ́ẹ̀dì yẹn máa wò wọ́n.
Ó yá, ẹ sáré máa bọ̀, ẹ sáré máa bọ̀, ká sáré pèsè fún yín.
Ọba mi, gbogbo ìgbà kọ́lẹ̀ wọn máa jẹ́po. Gbogbo ìgbà kọ́lẹ̀ wọn máa jẹ́po ọba mi. Ẹ má máa jẹ́po gbogbo ìgbà, ẹ kàn lè máa wò wọ́n kọ́kọ́ máa bára wọn ṣeré.
Ẹ jọ níbo ni Chairlady tún kọ́ ilé báyìí?
Ẹ máa fọwọ́ ra orí yẹn, ẹ máa fọwọ́ pa kun, ẹ máa wò
Ah,
Chairlady.
wọ́n.
Agbaníṣẹ́ àlejò ìṣe.
Tí bá tún tí bá tún gbórúkọ mi lẹ́nu 100 b, tí bá tún gbọ́ ṣíà lady.
Okay.
Face of the Palace, time is going, sáré máa bọ̀ náà. Ah, mo mo like iṣẹ́ tí sáré
Face of the palace dé tèmi.
Chairlady ṣé ká lọ mà?
Mo like mo like update yẹn.
Ah ah. Ọba mi, ṣé nǹkan tí mo sọ yẹn ẹ understand ẹ ni?
Ó ń yé mi sẹ́ẹ̀.
Ẹ máa fìyà jà àwọn méjèèjì gan-an nílé súnmọ́ yín. Ẹ kàn máa wò wọ́n, kọ́ méjèèjì kọ́ máa ṣe, kọ́ máa ṣeré, kẹ́ máa fọwọ́ pa kẹ́ máa wò wọ́n.
Ọba sọ
Kí lélẹ̀ wà náà?
Jálè mi o.
Mo ní mo fẹ́ gbórúkọ mi lẹ́nu 100 bèsè mi you anybody lẹ́ni yìí. Lẹ́ni
Ah, bàtà látàsí sẹ́ẹ̀.
Wàhálà ti ṣẹlẹ̀, God abeg.
Lẹ́ni yìí mo máa bójú anybody jẹ́ lẹ́ni.
Máa ń láìkí agbára ṣáàlẹ̀ yìí.
Face of the Palace, mo kí yín o.
My hamon. Ẹ káàsán mà ṣẹwà.
So màá mọ̀ tí mo yẹ sọ fún yín pé mi ò fẹ́ gbórúkọ mi lẹ́nu yín, kò yẹ kẹ́ bẹ̀ mí pé àì má bínú Charlie díẹ̀ jọ, kò sí yẹn bẹ́ẹ̀.
Jálè jẹ́ pé mo di ẹnu mi mú, mi fẹ́ sọ̀rọ̀, mi tiẹ̀ fẹ́ dárúkọ yín rárá.
Ẹ jọ ṣe
Má gbórúkọ nù.
Ó ti di wọ́wọ́wọ́.
Ṣáàlè jẹ́ ẹ yá mi lówó yín fọ́sẹ̀ kan. Nítorí òbí èmi náà lè lò bẹ́ẹ̀ ṣe máa ń lò.
Kẹ lè fi bójú mi jẹ́ àbí?
Ah. Bible reader, wọn ò lè mọ owó yẹn lò láyé, wọn ò ní mọ position yẹn lò láyé.
Ìṣe mọ mo ṣe fẹ́ wò
Ojú mi ni wọ́n máa yẹn fẹ́ fi wá bàjẹ́.
Bible reader.
pé ṣé mi
Ẹ̀yin méje, ẹ dìde kẹ́ lọ bọ́ọ̀bà náà. Máa mọ̀.
Mo ń dúró de Bible reader ni.
Advice ọba dáadáa.
Mama, ẹ rí chips tí mo gbọ́ ba lọ ni.
Ọ̀dọ̀ tèmi súnmọ́ ọ̀dọ̀ ọba.
Ẹ kí n advice ọba dáadáa.
Ṣé mi?
Ah, CBS don carry my money.
Mo ń bá yín, ṣé mi lẹ sọ pé mi kí advice ọba dáadáa?
Rárá o, Charlie.
Ẹ wọ́n fẹ́ kẹ́ máa búùsì ọba ni.
Ẹ jára yín. Ẹ jára yín.
Ọba, ẹ kúrọ̀lẹ́ sà. Ṣé àlejò, ẹ kúrọ̀lẹ́ mọ́.
Ẹ wà ní comment section gbà tí mo ní kí 100K má kì mí, ara ń kan mí o. Mi yọ anybody nílé ni. Mi yọ anybody.
Ẹ má bínú.
Mo fẹ́ yẹ, ó nìkan tí mo fẹ́ yẹ̀ wò. Ó nìkan tí mo fẹ́ yẹ̀ wò.
Bible reader. Bible reader. Kó tó di pé a máa ṣe chair lady, ẹ jẹ́ ká ètè múra ká lọ bọ́ba.
So irú ayé tí mo ní kẹ́ lọ jẹ yẹn, ẹ understand ẹ. Ìgbé kẹ́ lọ kọ inú yóò dùn pé tẹ́ fẹ́ lọ máa ṣeré níṣojú ọba.
Bẹ́ẹ̀ ni, inú wa dùn, chair lady. Ah, chair lady ló ń sọ̀rọ̀ náà.
Máa mọ̀, ẹ máa kọ ẹ máa kọ "Chair lady, I'm sorry" sí comment section, kẹ́ fi kiss sí, kẹ́ blow mi ní kiss comment section, ẹ máa kọ. Ṣé sísá ìfẹ́ dárúkọ mi ń sìn? Àmì tí bójú máa jẹ́ rí.
Ẹ̀bẹ́ yìí ni mo kọ́kọ́ kẹ́ ní pé ẹni kò ní 100,000 máa kì í múlẹ̀ kúrọ̀lẹ́ mà.
Mo dẹ̀ ní mo fẹ́ kíkí.
Ah, mo dẹ̀ fọwọ́ bu ẹnu báyìí.
Kò yẹ kẹ́ bẹ̀bẹ̀.
Ẹ má bínú, ṣáàlẹ́dì. Ìyá gbogbo ilé, ó yẹ kẹ́ pàṣẹ fún bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ó dà pé orúkọ ṣíà yẹn ṣe rò pé ó easy kíyàn ní àga?
Ẹ lọ bá ọba níbi tó wà.
Ẹ rò pé ó easy kíyàn ní àga ní ààfin ọba àgbáyé? Ṣíà lady yẹn kò máa ń mu ṣíà lady di ẹlẹ́lẹ́ pè mí ni.
Kò í sí o, kò í Ó pọ̀, ó pọ̀, clear road. Ó yẹ kẹ́ pàṣẹ fún wọn kán lọ bá ọba ni. Àbáṣẹ yẹn ò kí ń débẹ̀ mọ́.
Èmi àti yín Èmi àti yín tí ní conversation ju ẹ mute, ẹ mute. Face of the palace, ó dà pé yín sọ tó 200.
Ìyá mi.
Máa mọ̀, ó yẹ máa bọ̀ lókè, mo ti miss ojú yín.
Ìyá mi, ẹ wálẹ̀. Ìyá mi, ẹ wálẹ̀, ẹ wálẹ̀, ẹ wálẹ̀, ẹ wálẹ̀.
Ó dà pé yín sọ tó two hundred.
Bẹ́ẹ̀ ni mà, ìyá mi.
Kí lẹ̀ ń dúró ṣe?
Ẹ wálẹ̀ mà.
Kí lẹ̀ ń dúró ṣe?
Má. Ẹ àṣẹ yín náà ni mo ń dúró láti follow.
Ẹ lọ dá ọba lóhùn náà. Sister Ìfẹ́, ṣe máa join wọn ni?
Ṣé mi nìkan àbí èmi àti Bible?
Mo fẹ́ kí Sister Ìfẹ́ náà tẹ̀lé yẹn mẹ́rẹ̀ẹ̀ta, kẹ́ máa tẹra yín kọ́ bá máa wò yín.
Abẹ́òkúta làwọn náà wà ní.
Kí lẹ sọ?
Ṣe máa lọ bọ́ba? Ṣe ẹ rí trips mo fẹ́ gbọ́ba sí, ṣe wà interested?
Abẹ́òkúta lẹ wà ní, Sister Ìfẹ́?
No, Ondo State.
Ondo State lẹ́wà. Ah, ẹ ti miss.
Ah, ọ̀nà wọn jìn, ọ̀nà.
Ó ti bọ́, you are not lucky at all. You are not lucky.
Bible reader, Bible reader tún mute chair lady.
Ọba sì wá.
Àrífín mi àti woman yẹn pọ̀ gan.
Ah ah.
Máa mọ̀, ó yá, nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, tún gbẹ́nu sí mic, ẹ sọ fún mi pé mi ò advice ọba dáadáa.
Mi ì sọ̀rọ̀ ọ̀tọ̀ nìkan tí mò ń sọ.
But máa mọ̀, trip tí mo gbọ́ ba lọ yẹn, ṣẹ́yìn ò ẹ̀ fi point yẹn?
Ó lọ, ó lọ, ó lọ gan.
Èyí tí ọba máa fi wá sí life padà lálẹ́, tó máa nà, tó máa nà ọrùn, tó máa yí ọrùn báyìí, káwọn bèbí yẹn kàn máa ṣeré, kọ́ bá máa wò wọ́n.
Wọ́n máa fọ ọkàn, wọ́n máa fọ pa ọba lórí ni.
Èmi ò tẹ́ fẹ́ kọ́ súnmọ́ ba, mo fẹ́ kí ìyá oko jẹ wọ́n, kọ́kọ́ máa kọ́kọ́ máa tọ̀nà ara wọn hàn, kọ́ bá kọ́ máa wò wọ́n.
Ah. Ah, eléyìí pọ̀ o.
Punishment wọn nìyẹn. Ó ti pẹ́ tọ́ba mi ti fẹ́ ṣáwọn méjèèjì tí wọ́n gbà, punishment ni.
Ah ah, eléyìí pọ̀ o. Ọba náà máa, ah ah, ọba náà ní.
Àwọn ọmọ mi wà fọba, ọmọ méjì wà nílé already.
Ọmọ mi wà fọba. Ah, ìyá eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù.
Punishment wọn nìyẹn, dẹ̀ gbọ́dọ̀ lọ.
Ah, eléyìí pọ̀, eléyìí pọ̀. Eléyìí pọ̀.
Àgàgà face of
Ẹ ṣé a lè jẹ́ ká sí báyìí? Ṣé a lè jẹ́ ká sí báyìí?
Báwo bá?
Tí àwọn méjì yẹn bá ti ń tẹra wọn, bí àwọn tó bá ti ń jẹ, wọ́n máa wá máa jó, wọ́n á máa dó àwọn méjì tó kù lójú wọn.
Kábíyèsí o.
Ah, ọba mi o.
Ó ti yé yín.
Wọ́n á máa lọ́nu wọ́n á máa lọ́nu mọ́lẹ̀.
Ọba ọba yẹn lọ fà á.
Ọba máa ka scores.
Wọ́n á máa lọ́nu wọ́n á máa lọ́nu mọ́lẹ̀.
Ọba yẹn lọ fà á, kí ló ṣẹlẹ̀? Ọba
Wọ́n á máa wọ́n á máa wú, wọ́n á máa ké.
Ayé
Ó máa máa ré, ó máa máa ré, ó máa máa ré.
Ayé lọ́ba, ayé lọ́ba ń jẹ.
Ẹ máa gbọ́ ọbẹ̀ jọ̀ọ́.
Ayé ní ara ló ń dà.
Ẹ sọ fún pé tí bá gbọ́ pó.
Ó máa máa yọ ṣùrìn ni.
Àwọn pípì yẹn ti fọba ṣakọgàn.
Wọ́n á lọ fíǹgà ara wọn náà.
Ọba yẹn lọ fà á.
Wọ́n á lọ fíǹgà ara wọn.
Ọ̀dẹ̀ gbúdọ̀ mú díndò wá o.
Láyé láyé. Wọ́n kàn máa bára wọn ṣeré.
Níbo ta ló wá pariwo lọ́ba mi lórí?
Ta ló gbọ́kadà wọlé?
Woman yẹn, kí ló tún dúró sí? Lọ múra náà. Why are you? Time is going, mi ò ráyè sẹ̀gbẹ̀tẹ̀ ni.
Woman yìí don
Bible reader, mo ń dúró de ọba ìmọ̀pọ̀dọ̀ mi.
Bible ìjà ti lọ múra o.
Wọ́n ti lọ múra nìyẹn.
Ọ̀dọ̀ mi fún Ṣé Bible reader àbí?
Bible ìjà ti lọ múra.
Ẹ̀ẹ́n, okay.
Ẹ rántí bomi sọ̀gbọ̀ kẹ́ tó wá o.
Ọba ẹ gbọ́dọ̀ gbẹ́bẹ̀ kankan náà méjì o. Excuse me. Ẹ gbọ́dọ̀ gbẹ́bẹ̀ kankan náà méjì. Ọba tó bá ti ń fọwọ́ kanra wọn, ẹ máa sọ pé "Call my name." Ẹ máa sọ fún wọn pé "Call my name."
Call my name, baby.
Wọ́n á máa sọ pé ọba àgbáyé, call my name.
Kò sí wàhálà.
Máa mọ̀ ọ́ lọ trips ayé nìyẹn o.
Ayé tó tó yẹn ò sí. Ìgbádùn ìgbádùn ńlá.
Queen Dupsy. Queen Dupsy. Okay. Nẹ́tíwọ̀kì mi ò dáa mọ́. Ká ní tẹ́lẹ̀ máa ti mọ̀ pé ó ń roll. Ọba ìbẹ́yìí máa ń gbé glass up sí ẹ̀wọ̀n sẹ́nu yìí, ó máa ń dá mi lọ́rùn gan. Mo fẹ́ kẹ́ tún lówó sí i. Ẹ mọ bọ́yẹn fowó dágà.
Ìyá lady, ẹ invite mi wá sí Lagos State, wá enjoy Lagos State.
Kí n invite yín wá. Ọjọ́ tí bá máa invite yín, ọjọ́ tó bá máa wá sádùúgbò mi ni máa invite yín. Ẹ̀yin la máa fi yí ta lọ́jọ́ yẹn.
Ayé ọba ọ̀tọ̀, ayé ọ̀tọ̀.
Ṣé máa wá sèkó dáadáa ni?
Mi ò kí ń wá o.
Eh,
Kò wá sí korí bó ṣe wà yìí.
Ẹ gbọ́.
Mo ti wá sèkó rí bọ̀, mi ò mọ anybody síbẹ̀, mo kàn mọ́ àwọn.
Èyà ẹ lẹ́nibọ́dì like Mr. Prince. Mr. Prince. Sister Ìfẹ́ ṣọ́ ń rò ní. Wọn ò mọ̀ pé àwọn ti wọlé. Mr. Prince.
Wọn ò mọ̀ ní ó dà pé wọ́n fọbọ́ lọ́wọ́.
Wọ́n wà ní kitchen. Wọ́n àpẹ ní náà ń rò.
Bible reader. Ṣé Bible reader ti fẹ́ ṣe tán?
Ẹ̀yin ńkọ́?
Almost.
How many minutes lẹ máa fi débẹ̀ yẹn?
Kì í ṣe pé kẹ́ ẹ dé bí kí sọ pé kẹ́ ẹ pèsè fúnra yín kẹ́ wá. Ẹ ló ẹ la etí yín kẹ́ tó wá o. Kì í ṣe kẹ́ ẹ dé bí kí sọ pé kẹ́ ẹ pèsè fúnra yín kẹ́ wá máa bòbò o. Ó máa dogun o. Ẹ rò dáadáa kẹ́ tó wá o.
Wọ́n mọ̀ nǹkan táwọn fẹ́ wá ṣe.
Kọ́ má bàa di pé mo sọ fún àwọn security pé kán lé yín jáde.
Ó máa di wọ́wọ́wọ́.
Ẹ bounce wọn out. Ẹ máa bounce wọn out. Ṣé ti gbọ́ báyẹn? Wọ́n ní kẹ́ má wọ pátá tó ya o.
Face of the palace.
Bible reader.
Face of the palace. Tẹ́ bá ti ń bọ̀.
Ọba mi o.
Tẹ́ bá ti ń bọ̀, kẹ́ ra bullet dání.
Ah, my king.
Mélòó?
Kẹ́ ra bullet mẹ́fà dání.
Mélòó ọba?
Mẹ́fà.
Káwọn méjèèjì mú méjì, káwọn méjèèjì mú
Mẹ́fà.
Bullet mẹ́fà.
méjì méjì.
Mẹ́fà, yes.
Èmi ò mú. Mélòó lára mi? Me, I no dey drink am.
Báwo lẹ̀yin fẹ́ ṣe iṣẹ́ iṣẹ́ tí mo ní kẹ́ lọ ṣe? Ṣé máa ṣe lójú lásán ni?
Ẹ nà ojú lásán ló lè ṣe.
Ẹ ṣeré, ẹ ṣeré, orí yín wà ń bẹ̀, orí yín wà ń bẹ̀. Bible reader máa fẹ́ ṣáyọ̀ tí wọn. Wọn ò mẹ́nu ẹ̀. Sísá Ìfẹ́, ẹ sísá Ìfẹ́, mo wish pé yín wà lé, mo wish pé ẹ wà ní ibi tó bá wà.
Oh God.
Ẹ̀yin ò bá jẹ́ lẹ́kẹ̀ta wọn, wọn kọ́ máa by face of the palace kọ́ máa spank ìdí yín ni pa pa. Ọba kọ́ máa gbọ́ sound yẹn.
Okay.
Ọjọ́ tó bàbá ti wọ́n pè é.
So ó wù yín kẹjẹ ṣé ọba mi.
Gbogbo eré tẹ́ fẹ́ ṣe, gbogbo eré tẹ́ fẹ́ ṣe kò ju 8 o'clock lọ. 8 o'clock. Ẹ gbọ̀nà lé lọ nìyẹn.
Okay, 8 o'clock a máa padà sílé wa. Ah, ọba, tábà design pa fẹ́ sùn nǹkan.
Yes, because mo ń retí lady kan. Mo ń retí.
Níbo?
Àjẹpá máa gba hòtẹ́ẹ̀ tí occupy o. Wọn kò sí yàrá mọ́ o.
A lè gba yàrá. Ọba, ẹ má worry, yàrá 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 pọ̀ ń bẹ̀, má worry.
Eléyìí tí mo A ní eléyìí gan wọ́n léèyàn jáde kúrò fún mi níṣẹ́, kò sí yàrá ńbẹ̀.
Ẹ ṣọ́ ẹ jẹ́ ká débẹ̀ ní má worry.
Ẹ tó bá ti débẹ̀ kó gbèrò. Àní kò sí sẹ́ni tí ń bẹ̀ sẹ́.
Ọba, ẹ wò tá bá bẹ̀ yẹn má dáhùn o.
Mi ò ní dó wọn sẹ́, kọ́kọ́ máa kọ́kọ́ máa ṣe fàájì.
Tó lọ́ máa fẹ́ bẹ̀ yín. Ibi tẹ́ tún gbé mi lọ yẹn.
Ok, ọmọ fẹ́ bẹ̀rù pé kí ni?
Ibi tó bá tún gbé mi lọ yẹn pé àwọn máa ṣáwọn gẹ́ẹ̀sì yẹn ń ṣojú yín. Ẹ máa ké ni. Ẹ̀yin àti Bible reader máa padà bú sẹ́kún ni pé ọbẹ̀ jọ̀ọ́.
Ó ti yé mi. Ẹ̀ẹ́.
Ṣé ẹ̀yin má dìkan tó bá sọ ni? Ẹ̀yin àti Bible reader ẹ̀ máa bára yín ṣeré. Ọba máa yà àwọn gẹ́ẹ̀sì yẹn. Báwo lẹ̀yin fẹ́ fì?
Ẹ jọ̀ọ́, ta ló ẹ má bínú, ẹ Charlie, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, anybody tó bá ní access sí IBD hotel Abẹ́òkúta, ẹ jọ̀ọ́.
Ọba mi, Ọba mi, ẹ káàsán. Ṣé a lè dé káàsán máa?
Kí ló ṣe voice yín, Sister Lóńgẹ́?
Face of the palace.
DM kò sí hi.
Ẹ̀rí kan tí CPEX ṣe fún mi ni.
Bóyá àrà fẹ́ pa.
Ok, ẹ̀yin náà kówó sí.
Ah,
Èmi ò pity anybody tó kówó sí o. Ebi ń pa mí, ẹ̀yin ló ń kówó sí sí fẹ́ẹ̀sì. Ẹ̀yin tẹ jẹun yóò lẹ ló ń kówó síbẹ̀. Bible reader, kí lẹ lọ ṣe látẹ̀kùn?
Mo ń déyàn kan lóhùn ni.
Ẹ ti ṣe tán.
Ó ní expert.
Ta ló fẹ́ lọ múra?
Ẹ ń dáyàn lóhùn àbí tí múra tán.
O ò tí ì múra, o ò tí ì múra látẹ̀kan.
Ah, ah. Ẹ wọ woman yìí ṣá.
Face of the palace ó ti yá ni mo dáyàn lóhùn ṣọ́ọ̀bù ló yà.
Ó ti múra náà.
Ẹ̀yin ló ń dúró dè náà.
Ẹ dáhùn jọ.
Ẹ̀ẹ́.
I'm busy, please.
Wọ́n á kó wá kó sọ̀rọ̀ kan já ẹ̀dá. Ìwo ní rédíò rédíò.
Ẹ lọ wọ ṣẹ́rí nǹkan tó máa ń bí mi lọ́rọ̀ Bible reader lélẹ̀. Ẹ máa wà lucky fún nǹkan, ẹ tún máa ṣakọ.
Mo
You are so privileged.
ń tẹ̀.
Face of the Face of the palace, is she not privileged?
I said I'm busy. No, I'm not. She is. But they don't know.
Both of you are so privileged.
All these people, they don't know.
Sister Longe, Sister Longe.
Síbẹ̀ sí she ó sì wé sister ló jẹ́ down.
Charlie, tẹ́ bá rí mi, ẹ má bá mi káàánú.
Èló lẹ kó sí? Èmi ò bá yín káàánú o.
Charlie,
Mi ò bá yín káàánú o.
It is well.
Àtijọ́ tí mo sọ pé sápà mú mi, ṣe sọ pé kí n send account.
Hello, ló èlò lówó ẹ̀ tó wà ń bẹ̀.
Mílíọ̀nù mo fi síbẹ̀ o, 5 million.
Irọ́ ti bá ti àti ìjẹ́.
Send account number.
Irọ́ ti bá tàbí.
Send account number.
Ọba ní kẹ́ send account.
Send account number ká fún ẹ lówó.
Kí lẹ rí ọ̀pọ̀?
Send account number ká fún ẹ lówó.
Ṣé kí n gba account number mi báyìí, ọba?
Ẹ pè é pè é.
Àwọn ẹgbẹ́ rẹ̀.
Wọ́n ti bú sẹ́kún.
Ọba, tí mo bá ṣí kámẹ́rà, tẹ́ bá rí ojú mi, ẹ má bá mi káàánú.
Ṣe mí ìnà ẹ̀ ni.
Mo mọ̀ ẹ́ sí kámẹ́rà ká lè ka ẹnu ẹ̀.
I'm serious o.
Ó yẹ open your camera. Èèwọ̀ ni kámẹ́rà títí ń bíbá.
Sí kámẹ́rà ká lè ka ẹnu ẹ̀.
Open your camera.
Ìtẹ̀ máa ń sọ pé kò sówó lọ́wọ́ ibẹ̀ ṣe wà fifty thousand tó bìdì rí.
Sísá ìfẹ́, sísá ìfẹ́ ẹ̀ rójú ayé bí táwọn máa pariwo pé ebi ń pa wá ń bí. Ọlọ́run kò sí sí bẹ́ẹ̀ sí.
Ó yà mí lẹ́nu Mi ti believe.
Bible reader sá lọ ni o. Mr. Best, sẹ́yìn náà fowó sí ni. Ọba yín wí.
Ẹ wọ ọmọ yín.
Ẹdún náà, ṣé omi ṣé ẹ̀ ń sunkún ní àbomi
Ọ̀run rí ẹ o.
Ẹ lọ fomi ojú.
lélẹ̀?
Àwọn CBEX family.
Ọlọ́run máa
No, ẹnu ẹ kọ́kọ́ nùnú, ẹ kọ́kọ́ nùnú, ẹ kọ́kọ́ nùnú.
Àṣírí wọn tú.
Ọ̀run ọ̀run rí ẹ o.
Àṣírí wọn tú. Ọba gan ò lè tẹ owó ọ̀fẹ́ láyé.
Ẹni rọrùn wọ̀. Ẹ wo, pé ti balance ẹni rọrùn wọ̀.
Àwọn CBEX CBEX.
Ọ̀run rí ẹ.
Nígbà táyé ò ṣe mí, ₦5 gan mi ò lè fún wọn.
Mi ìtẹ̀sẹ̀ bí pé mo gbọ́ gbogbo àwọn kinní yẹn rí. I'm not always moved about it.
But ẹ wò, irọ́ ni kíní yẹn, kò rí òjàre.
Ọmọ the funniest part ẹ̀. Ẹlòmíì wọnú DM mi láti wá sọ fún mi pé kí n wá invest. Mo rò pé MMM gan ṣe àwọn ó ṣe tí wọ́n kọjá, though I didn't invest there because me, I'm always being I'm always
Àwọn nǹkan báyìí ò ṣe mí rí sẹ́. Ṣèbẹ́ni tó bá lówó ló ń fowó pamọ́.
Charlie, kíní yẹn ò rí o, kò rí o.
being
Wípé kò crash.
Ẹ kò rí o jàre.
Ẹ sure.
Ó crash o, ó crash o.
Tó fẹ́ play game.
Ó crash o. And àwọn èèyàn dẹ̀ gbowó ń bẹ̀ dùn.
Real.
Àwọn tó cash out, cash out.
Kò rí o.
I don't understand kò real tẹ̀ ń sọ.
Mo ń sọ nǹkan fún yín.
Wípé kò real kó ó crash páwọn èèyàn ń parọ́ àbí pé the app is not real from beginning.
Ah, àǹtí Adéyẹmí ó rí o àbí wá o.
Ah. Òun ló ń trend àgbọ́rọ̀ látànà láti alẹ́ àná.
Tí mo ti fi five million síbẹ̀, tẹ́ bá rójú mi, mo ti fẹ́ sunkún pa ẹ ti.
Àbẹ́yìn náà wà lára àwọn tó lọ dàbàdàn rú.
5 million ẹ ti wọ go back, Ọlọ́run ṣàánú.
So ẹ̀yin ní five million là ń ṣàánú yín bẹ́ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ ṣe ń lọ lójoojúmọ́.
Ọba ṣé fẹ́ bá mi bèrè bóyá àwọn èèyàn máa fún mi five million yẹn padà ni. Ẹ ọba mi. Mr. Paul, I invested ₦5 million in CBEX. Now, my enemy is in pain. I invested ₦5 million in CBEX. You can hear from my voice now, you know I'm in pain. Look at the way this is not like this is not the normal me, actually. This is not the way I talk.
I can see from your look sef.
Ẹ Charlie, every voice mi àbí?
Bẹ́ẹ̀ ni mo rójú yín náà.
Ah, ẹ̀wà kọ́lọ̀ ń ṣàánú ni. Bí àwọn kọ́lọ̀ ń dá àkólọ, kọ́lọ̀ ń dá padà fún mi.
Àwọn èèyàn ò bá wọn ṣeré, àwọn ìwà yẹn ló ń da ọ́fíìsì wọn rú ni o.
Bẹ́ẹ̀ ṣe rí mi yìí, bóyá iṣẹ́ méjì mo fi máa ṣe tí bá ti kúrò níbi iṣẹ́ yìí, máa lọ máa ṣe conductor so that màá lè tètè rówó yẹn padà.
Ọlọ́run. Even in Lagos.
Ṣé bí ṣe bá àtijọ́ yìí táwọn PC yẹn àṣebi tẹ́ ń kówó sí nìyẹn.
Ibi tí mo kówó sí nìyẹn wà.
I'm not sorry, so I'm not sorry about that.
Ọba mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ bọ́lẹ̀, mo fẹ́ change network mi, ẹ máa gbé mi sókè padà.
Okay sis. Ọba sista Adémídé yìí wọ́n fẹ́ ṣá yín o. Bóyá ká rójú wọn.
Olóbò kí woman yẹn. Olóbò kò ní fọ́lọ́.
Àwọn ò lè ṣojú. Mayamo, ṣebí kí ni síbẹ̀ sílẹ̀ ń sọ ní online lọ́jọ́ yẹn, ẹ̀yin àti Láìtàn. Ẹ ti mute mama.
Kí lẹ sọ, Chálèdè?
Ṣebí kí ni síbẹ̀s yìí lẹ́yìn àti Láìtàn ń sọ lọ́jọ́ yẹn?
Pieces, pieces.
Ok, ṣé wọ́n connect pọ̀ àbí òun ò tí crash?
CBEX ló ti crash bọ́n ṣe sọ. But CBEX ló ti crash, but pieces app ẹ̀ ṣì ń lọ.
Ẹ̀yà wà kẹ́fù.
Ó sì èmi owó tèmi kọ́, ẹni tó bá mi ṣe ló fowó ẹ̀ ṣe.
Ìyẹn gan tó bá lọ ó máa dùn yín. Ẹ máa regret pé ẹ bá ti máa ṣe.
Wàláì. Wàláì.
Ó ga ọ̀. Face of the palace ti máa rójú yín náà.
Ó máa dùn yàn o.
Ó máa dùn yàn.
Imagine kówó mi ni.
Mo ń bọ̀. Mo ń múra lọ́wọ́ ni.
Ara gẹ̀ẹ́lẹ̀.
Network. Ta ló ń sọ? Hey, Adémi, sorry, sorry about that. Ọmọ 1.5.
Ọba mi, face of the palace ń gbé jábọ̀ ni o.
one point five pọ̀ o. Àwọn èèyàn kówó sí kinní yẹn, kọ́sọ́mà mi 20 million.
Ó máa di jáde.
Chair lady,
Má
Customer mi 20 million.
Ah, àwọn èèyàn láyà o.
Ó tún sọ fẹ́yàn kan, ó ní kẹ́ni ẹ lọ ta mọ́tò.
Ó ti dá.
Ìyẹn lọ ta mọ́tò ní 30 million, ó tún kó 30 million sí i.
Ó ti dá bẹ́ẹ̀. Ah ah, Face for the Palace, kí ló ṣẹlẹ̀?
Ó ní 20 million yẹn ò dùn òun ò bọ̀ owó ẹni tóun sọ fún ẹni ẹ dẹ̀ ṣẹ̀ join 3 days ago.
Nǹkan tó máa mú ẹnìyẹn sọ pé 20 million yóò dùn àwọn, definitely wọ́n ti cash out tó 20 million bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ó ní òun mọ̀ pé bí ó ṣe máa rí nìyẹn ò bọ̀ wọn ò mọ̀ pé ó máa tètè crash báyìí.
Lady of the palace.
Ọmọ.
Lady of the palace. Lady of the palace.
Màá ẹ mute.
Ọba, mò ń dáhùn.
Má wàá sọ black wá sọ́dọ̀ mi. Má wàá sọ black wá sọ́dọ̀ mi. Má wàá sọ black wá sọ́dọ̀ mi. Má wàá sọ black. Lọ ṣe ìtọ́pù yẹn.
Ọba, mi ò ní white. Ṣé kí n kó sí ìró àti bùbá ni? Ṣé kí n kó sí ìró àti bùbá?
No, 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 no. Aṣọ kan tó wọ̀ lọ́jọ́ tí mo fún ẹ 5 million yẹn lọ wá sọ yẹn.
Aṣọ wo? Mi ì rántí mọ́ ọba.
Aṣọ tó wọ̀ lọ́jọ́ tí mo fún ẹ ní 5 million.
Ok,
Tọ́ba fi ń ṣòyìn ní big screen yẹn.
Mi ò, ọba, mi ò sí nílé Abẹ́òkúta mo wà, mi ì sí lẹ́kọ̀ọ́.
Fílẹ̀ palẹ̀ ẹ tún place kámẹ́rà yẹn náà.
Obìnrin náà bad. Ẹ wá kò bad.
O ò ní o ò ní top èmi ni. Ah, eléyìí ló fẹ́ wọ̀ wá ni.
Ọba, woman yẹn ń gbéṣẹ́ bọ̀ ní sẹ́.
Kò sáà wait, woman yìí ṣé ó sáà fẹ́ káwọn mọ̀ pé èèyàn mọ̀ pé iṣẹ́ olóṣèlú fẹ́ wá ṣe níbí ni? What is the problem? Owó ni níkà.
Ọba Ọba, ṣé kí wá múra bí arúgbó ni?
Why níkà?
Ọba, mi lè múra bí arúgbó náà.
Ẹ bá gbé bàbá mi.
Ọba as usual.
Ọba fẹ́ kẹ́ disguise, wọ́n fẹ́ kẹ́ disguise wọlé.
Rárá o, mi lè múra bí arúgbó náà.
Ọba ọba ní ṣo fẹ́ kọ́ mọ̀ pé ṣé olóṣó ló fẹ́ wá ṣe ni.
Ẹ nà ó.
Ah, èwo ni hang up? Woman yìí lọ́wọ́ aṣọ tó make sense. Èwo ni jam pipi? Why?
Ọba, mi ń ṣe ah, ṣé kí n máa múra bí àwọn arúgbó ni, ọba? Ah.
Mi ò fẹ́ ìmúra tí tó bá ti dé reception tó máa fi mọ̀ pé àwọn olóṣèlú
Wọ́n máa ti mọ̀ pé ẹ sáré gbéṣẹ́ wá ni. Bọ̀kẹ́ tó bọ̀, ẹ jẹ́ ká tún wo fíìmù.
Mo máa ń like pé káwọn èèyàn rò pé mo máa ń like káwọn èèyàn rò pé
Ẹ mọ̀ pé mentality Abẹ́òkúta nìyẹn, ọba.
Mo máa ń like káwọn èèyàn rò pé wá sí business pẹ̀lú ọba Solomoni, kì í ṣe pé wá gbọ́dọ̀ wá.
Ẹ wọlé kúrú, ẹ bọ́ta kúrú.
Irú business wo mo wá ṣe? Oh.
Kẹ́ tó bọ̀, ẹjọ́ ẹ sáré yígun dí.
Mi ìbá má ti mi ìbá má ti open camera tí màá fi jọ.
Kẹ́ tó bọ̀, ẹ sáré yígun dí síbi ẹjọ́.
Ṣé wo ti ní prevention sá?
Rárá, ẹ̀yin má worry.
Mi ò lè dúró. Mi ò gbọ́dọ̀ gbọ́ pé mo lóyún o, mi ò mọ̀ ń pa ẹ̀ o.
Ọba ọba, mo fẹ́ wá lóyún tí mo ń bọ̀ ni.
Ọba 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 tún fẹ́ pìtì woman yìí. Ọba ṣe bá sọ a ti sọ pé kẹ́ má ṣàwọn sẹ́.
Ẹ̀mí ò sá wọn bọ̀.
Ọba, mo fẹ́ wá lóyún lẹ́yìn tí
A máa gbókó létí, a máa gbókó létí òbò, àní tẹ̀sí
Ah, ọba máa ké o. Nǹkan tó ṣàmà pa wọ́n lẹ́kùn lẹ́fẹ̀ẹ́ ṣe.
Ọba, ṣe gbọ́kọ̀ tí mo fẹ́ tí mo sọ. Ọba, ṣe gbọ́kọ̀ tí mo sọ. Èyí tí mò ń bọ̀ yìí, mo fẹ́ wá lóyún ni o. Once and for all.
Èmi kàn máa gbé okó létí òbò ni.
Àwọn máa bẹ̀bẹ̀ iná bẹ́jọ ẹ wọlé.
Màá dẹ̀ ti wọlé.
Àwọn máa bẹ̀bẹ̀ ni.
Èmi máa tiẹ̀ ti wọlé. Ó máa wọlé straight ni.
Woman yẹn máa kákò mọ́ yín lẹ́yìn ní fẹ̀rẹ̀. Wọ́n máa ló ẹsẹ̀ pọ̀.
Ah,
Ebe ní jeans.
Ó mọ̀ pé Abẹ́òkúta tí mo wọ̀
Ok, ẹ mú long jean dání.
mi ò plan àti jáde ara.
Oh my God.
Ah, oh, me, I'm not comfortable with this long gown, long gown, long gown.
Àbí tẹ bá ní kaba kẹ bùrẹ́ bum short yẹn, tẹ bá wọlé, ẹ kàn máa bọ́ kaba yẹn ní àpò bum short yẹn lára yín pẹ̀lú ọba nìkan.
Ah, Ìró àti bùbá mo tiẹ̀ máa wọ̀ wá.
Yes, ẹ wá túrò àti rúbá yẹn, ẹ tú sexily.
Ṣé ìgbọ́ ṣé ìgbọ́ ẹ ní sùúrù, chairlady, chairlady, ẹ nǹkan tẹ̀lé ń dánwò yìí. Ok, sí wàhálà.
Ẹ túrò àti ẹ túrò àti bùbá yẹn sexily fọba.
Ṣe bẹ́yìn ni chairlady ló ń sọ̀rọ̀.
Bible reader sá lọ ni o.
Wọ́n lè pè mí, wọ́n lè padà pè mí bí wọ́n lọ múra lọ.
Dr. Fafo.
Ní Dr. Fáàbù ti bó káàdì ni.
Àwọn lọ bó fìlà fún yín sìn. Ah, ọba iṣẹ́ wọn lọ́ bo fún o. Ọba ẹ̀ parọ́ o. Dr. Fa ẹ̀ àǹtí ìfẹ́ iṣẹ́ wọn ní lóòótọ́ o.
A ní wọ́n ń ṣe kámẹ́rà down wọn àti lẹ́yìn ẹ̀fẹ̀.
Ah, ọba mi ò kí ń mọ̀fò sẹ́ ẹ̀.
Ọba, ọba.
Dr.
Ọlọ́run ti èso ti kúrò lórí tèmi.
Dr. Fáìlì ó láìpẹ́
Face of Palace ẹ ẹ crush ẹ crush Dr.
ó láìpẹ́ òbòlú.
Fáàmù ni.
Àṣé mo ń crush fún wọn tẹ́lẹ̀ ni?
Àyè já wa tán tẹ́lẹ̀ náà.
No, ah ah, ẹni sùúrù. Challenge, ẹ stop ẹ.
Ó yá, no vex. Ó yá, no vex. No vex, no vex, no vex, my fans.
Ṣẹ̀yẹ́ yìí.
Nǹkan tí máa dálé agbára mi ò ní ká mi.
Dr. Fáfáfó.
Dr. Fáàfù. Chocolate mò ń jẹ ẹnu mi kàn ń yọ̀ ni. Face of Palace, ṣe ti rorò ni.
Ah, ọmọ olúmọ, kí ló dé? Abẹ́òkúta pẹ̀lú òrùn. Kí lẹ sọ mà?
Ṣe ti rorò ni mo fẹ́ máa rí yín náà. Àbí kẹ́ báyìí tí
Ẹ rí mi láti jọjọ ẹ béèrè mi o. Challenge. Àbí ṣe rí mi láti jọjọ ṣe béèrè mi?
à ń sọ̀rọ̀ yín náà. Mo sọ pé mo gbọ́ pé ẹ ti lówó ni mo ṣe béèrè yín.
Ẹ̀ẹ́.
Mo wá ń bínú wípé why you go get money wey you no go reason my side.
Ah, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ah, ah, ṣe rí woman yìí?
I come dey vex say ah ah, me and this woman start from IG. Why you go get money wey you no go remember me?
It's okay. Ẹ jọ ẹ kíní dà ẹ Bible reader fi
Ẹ má tí rò ó tí Bible reader fi dé. Ẹ kọ̀ wá pẹ̀lú ṣọ́ọ̀tì yẹn kí n máa.
Kí lẹ sọ mà?
Ẹ yẹ kí n share live sí wọn. Ẹ yẹ kí n share live sí Bible reader. Mo ní kẹ́ má tí rò ó tó máa fi dé kẹ́kọ̀ọ́ wá ẹ wà sexy bẹ́ẹ̀ ṣe wà yẹn kí n máa jẹ yẹn lọ́nà kí n máa fi ojú yín lá chocolate. Dr. Fáàfó. Ẹ wà lẹ́sà. Thanks for the gift. I need charger. Give me charger. Dr. Fa. Àti ìfẹ́ kí ló ń bọ̀? Bẹ́ẹ̀ ṣe máa ṣe lórí chair yẹn bẹ́ẹ̀ ṣe máa ń yí yẹn lásán. Ìfọ̀kànbalẹ̀ tó tó láyè yóò sì.
Àbí?
Ó ṣe ọmọ mi.
Ẹgbẹ́ lè look hot bẹ́ẹ̀.
Ó ṣe ọmọ mi. Face of the palace wọn ọba.
Ẹ jẹ́ kó mi
Ṣé rí challenge alákọ̀ọ́bá ni?
Now you are talking in Oba's voice. Now you are talking. Ó dà pé nẹ́tíwọ̀kì yàrá yín ò dá ẹ lọ pálọ̀. Ah, face of the palace.
Ọmọ ọrọ̀.
Òbòrè lẹ́yìn o, òbòrè lẹ́yìn o, face of the palace.
Face of the palace jẹ́ kí n wo nǹkan tó kó sí. Nísẹ́yìn.
Ah, ọbẹ̀ wo nǹkan.
Ọba kò sí network.
Kò bó máa ké háù háù lónìí.
Ọba net
Ah, ọbẹ̀ wo nǹkan tí
Mo máa sẹ́yìn
ọba
màá yẹn kó sẹ̀.
díẹ̀.
network yẹn bad.
Ah ah. Hey.
Ṣé ẹ̀yàn lélẹ̀ àbí fóòmù?
Ọba mi ẹ̀yàn ni. Take. Applaud the power bank.
Face of the palace ò lẹ́yàn tẹ́lẹ̀ náà tó lọ sẹ́yìn. Tó lọ sẹ́yìn ni.
When me my putakola.
Ẹ
Face of the palace.
Ah ah.
Ọba mi.
O ti lọ pọ́ǹpù ẹ̀yàn ni.
Ah ah. Ọba ká má parọ́.
Sún sẹ́yìn náà, sún sẹ́yìn kó yídìí wá.
Ojú yóò lè kúrò níbí o.
Sún sẹ́yìn kó yẹ́yìn wá. Sún sẹ́yìn kó yẹ́yìn wá.
Ẹ yí, ẹ yí.
Ó mọ̀ ẹ́ nípọn lóbò.
Ah ah ah. Hey, ọba àwọn tó jẹjẹ Jesus Palace wọ́n rí nǹkan jẹ o.
Ó mọ̀ ẹ́ lẹ́ran lóbò.
Wàláì. Ó kì í pọ́pọ́.
Tẹ bá ń gbọ́ òkìkí ó pọ̀ pọ̀.
O ò ní ìdí àti dá, o ò ní ìdí àti dá kan borí má bọ̀ bẹ́ẹ̀ yẹn, o ti fáyìn báyìí nà.
Ẹ mọ̀ pé ọba like natural.
Ọba mi lè bọ́ta báyìí now.
Ẹ look natural, ọba like natural.
O ti fáyìn báyìí. Wọ́n mọ̀ ọdún máa ṣẹlẹ̀, face of the palace. Face of the palace, ó mọ̀ ọdún máa ṣẹlẹ̀. Má dẹ̀ ta sí, má pe Bible dàda ní dánìkan máa bọ̀.
Ẹ
Ó yẹ bẹ́ẹ̀. Yóò ti yẹ bẹ́ẹ̀.
Ọba mo ti gbọ́.
Jẹ́ lọ dájẹ́.
Má pe Bible, má ta sí dánìkan máa bọ̀ bẹ́ẹ̀.
Kí ni ń shake? Ṣé kò sí?
Ó ti yẹ.
Kí lẹ sọ ọba?
Má ta sí Bible, má pe Bible dàda ní dánìkan máa bọ̀ sẹ́ẹ̀.
Tọ́bọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
Má bọ̀ kó wá gba ẹ̀sìn níbí yìí.
Ẹ ti gbọ́. Bẹ́ẹ̀bì mi dání àwọn gan. Bẹ́ẹ̀bì mi dání yẹ wá bá mi, wá bá mi, mo ń dúró ní mo ti ṣe tán. I'm sure already.
Send the request, ẹ jẹ́ ká wá outfit yín náà. Àlàkálẹ̀ mi nìyí ni máa ṣẹ́ẹ̀kì Bible reader. Ẹ sáré lọ dájẹ́.
Ah, rárá. Ah, no, rárá.
Bẹ́gibẹ́gi.
Ẹ Face of the palace, oko tí fàá dò, èlò lẹ fẹ́ fún mi báyìí pẹ̀lú oko tí fàá dò yìí? Èlò lẹ máa sọ?
Àbẹ́lẹ̀ lẹ́yìn máa fún wa. Ọba 1 1 million. Àwọn méjì.
Mi ò fún wọn kọ́bọ̀ wọn kọ́bọ̀ mi fún yín o.
Ọba mi ò sanwó bò ó.
Ọ̀fẹ́ ni ìwé tó bá lè jókòó lọ́fẹ̀ẹ́ kó má wá síbí yìí o.
Ìdá kẹ bẹ̀ wọ́n pẹ̀ lówó lọ́wọ́ kọ́ ṣayín lọ́fẹ̀ẹ́ àbí kẹ́ sanwó. Èwo lẹ fara mọ́?
Any anyone.
Ó ṣe ó ṣe baby. Wàhálà Bible Face of the palace ẹ lọ báyìí, ẹ má lo wig.
No, I'm not going there.
You looking so pretty.
Problem. I'll go like this, but ah, okay, I will.
Ṣéèdì yẹn ti bá mi, ṣóyè yín? Ṣéèdì yẹn ti bá mi. Ẹ kàn lè ẹ́jì, ẹ lè ẹ́jì irun wájú yín.
Okay.
Ah ah, ẹyẹ yìí pọ̀, òbò lẹ́yìn.
Ṣeré.
Ah ah, ẹ wo kábíyèsí, ọba mi wò ó tán ni pé what's pumping.
Kábíyèsí o, mo kí gbogbo ilé o. Ṣáàlìdì àgbáyé.
Yálùfọ̀.
Àfa ẹ̀kọ́ lẹ̀ sà.
Face of the palace.
Àmì.
Ṣéèkì tíá.
Ẹ̀kọ́ lẹ̀ sà.
Ọba mi ẹ ti mute.
Kábíyèsí, ẹ ti mute, ẹ ti mute.
Okay, I'm coming.
Ọba mi ẹ ti mute.
Wọ́n lọ gàfà.
Face of the palace, face of the palace, má kun ètè, ó máa múyàn tó bá dé. Má kun ètè, ó máa múyàn tó bá dé. Má kun ètè, ó máa múyàn tó bá dé.
Kẹ́ má lọ fi stain ẹ̀yìn ọba. Àáfà ẹ̀ báṣẹ face of the palace ni.
Kí lẹ wí?
Ẹ báṣẹ face of the palace.
Ẹ lady yẹn fine, ó fine gan.
Ọba ló ń gbéjà lọ báyìí báyìí o. Wọ́n ń gbéjà lọ bọ́ba ni o.
Ti sọ ẹ̀ mú wa lórí bẹ́ẹ̀dì mi náà, mi ì mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Face of the palace.
Yes, sir.
Ẹjọ́ ẹjọ́ tí bá ti kú pé face of the palace ní kẹ́ bèrè mi lọ́wọ́.
Kí ló tẹ fine tó báyìí?
Kí lọ bá sọ?
Tí bá ti kú kẹ́ bèrè mi lọ́wọ́ face of the palace. Torí
Face of the palace, tí ọba bá ti kú, ọwọ́ yín la ti máa béèrè o.
ìbínú ìbínú máa fi gba pátá nídìí ẹ̀ ìbínú.
Rárá o.
Ìjàmọ̀ nǹkan tí mo kàn like palace ni pé irun kan kì í bá irun kan lọ́sẹ̀ lórí ẹ̀.
Ọba mi, woman yẹn ò lè, ẹ̀yin lẹ máa win.
Mo like yẹn.
Wọ́n máa ń tọ́jú ara wọn dáadáa.
Ẹ mọ̀ pé èmi like kí n máa ṣe irun every tí mi bá nǹkan tó bá mú mi tí mi fi ṣe irun mi ní week yẹn, orí máa fọ́ mi ni, so I don't keep hair like that.
Ẹ mo like yín, ẹ máa ń tọ́jú dáadáa. Ẹ ẹ rówó ẹ rówó ṣe ni. Àmọ́ èèyàn tó jẹ́ pé kò rówó ṣe torí máa ń fọ́n àfọ́pa.
Àfọ́pa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn onílò.
Ṣùgbọ́n ó rówó ṣe ni, tó wáyé kò rówó ṣe, ẹ ó pẹ́ kórí tó fọ́ wọn pa. So Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Peace of the palace, I love you.
Ah, kí ni mí ní nonsense yẹn? Mo ní ọba fẹ́ jẹ́ yẹn sọ pé I love you.
Ẹ jẹ́ kí n mìtì.
Ah ah. Àfa ẹ̀ níbẹ̀rù o. Màá sáré jẹ́ kẹ́ pọ́wọ́ ẹ sáré pọ́wọ́ ẹni kí tẹ́ bá máa mú bẹ̀ yẹn sìn tẹ́ bá tuntun sọ.
No, afa afa ní grace àti palace.
Kí n drop àbí báwo lè ṣe fẹ́ sí?
Drop yìí ò tẹ̀ wá kò tẹ̀ wá dùn yín mọ́.
Báwo lè ṣe fẹ́ sí? Ṣé kí n drop àbí báwo lè ṣe fẹ́ sí?
Tí bá fẹ́ ṣe fún yín ẹ̀ ní drop, máa lẹ̀ gbọ́dọ̀ tẹ̀wọ́ ní sẹ́.
Ọ̀dẹ̀ ẹ mọ̀ sí bẹ́ẹ̀ ṣe tó torí pé wàláì mo fọlọ́nbọ̀ ọwọ́ tí mo wà ẹ̀ sápá yẹn ràn mí gan. Kódà yẹn rí ẹ̀sìn mi lọ́nà.
Ó yóò tó ẹ kò sáyè àgbè, kò sáyè àgbè lọ́sàn-án yìí o, ó ti tó.
Ẹ́ sápá ti fẹ́ ba yé mi jẹ́.
Face of the palace. Ro dáadáa kó tó wá, mo ti yó o, mo ti mu small start, big start méjì o, ro dáadáa kó tó wá.
Ọba ṣe ti wí àwọn ọmọ méjì yẹn already?
Kò sí wàhálà, ọba mi. Tí yín tòótọ́.
Àwọn ọmọ yẹn ti wà ń bí already.
Ẹ ẹ̀ tí wẹ̀ wọn.
Àwọn ọmọ yẹn máa wà.
Ọba mi, kò sí wàhálà.
Àwọn ọmọ yẹn máa mo ti àti ṣe ẹ̀kọ́ kọjá. Àwọn ọmọ yẹn máa wà ní pálọ̀, èmi àti face of the palace máa wọlé one by one la máa ṣe.
Pé máa jẹ́ nìyẹn.
Ọba, kò sí wàhálà, àṣẹ̀ṣẹ̀ máa ṣe ọba. Eléyìí ń ṣe first time now.
Àní ẹja bábí rí ìdàgẹ̀ lẹ́lẹ̀.
Ìfẹ́ olúwa.
Ọkàn àǹtí ìfẹ́ balẹ̀ gan-an, wọn ò ráyè. Wọ́n máa
Ṣáàlì mo fẹ́ fẹ́ woman yìí, wàláì mo fẹ́ fẹ́ tán.
Wọ́n kàn máa ń yí lórí chant wọn ni, wọn ò ráyè rárá.
Mo fẹ́ fẹ́ woman yìí tán. Ṣáàlì mo fẹ́ fẹ́ woman yìí tán, báwo la ṣe fẹ́ ṣe?
Ẹ sanwó fún mi, kẹ́ sanwó fọba.
Hello.
Ẹ bá kọ́kọ́ tẹ́wọ́ ọba náà.
Hello.
Èmi àmì ìmọ̀ye tó bá máa gbà, èmi ò gbàdúrà sólò.
Mo máa ń wá sàkúrẹ́ dáadáa bọ̀ mi rí yàn sún tèmi lákùrẹ́.
Ah, ah, àǹtí ìfẹ́ àfà ṣe kọ́ fàfà.
Alpha.
Mo máa ń wá sàkúrẹ́ wàláì mo sì wá sàkúrẹ́ ní bíi bí Last week kọ́ nìyí, mo sì wá sàkúrẹ́ náà.
Àǹtí ìfẹ́ ṣáàlejò ló ń sọ̀rọ̀ ẹ̀ ọ̀hún tí bá ti ń sọ̀rọ̀.
I'm coming.
Mo kàn láìkí woman yẹn, ó dẹ̀ máa ń kí mi dáadáa.
Kì í ṣàgbèrè.
Ẹ kí lẹ wí?
Mo lè sọ pé kì í ṣàgbèrè.
Ẹ jẹ́ kí n mute, ẹ má wọrí.
Wọ́n ní ẹ jẹ́ kí n mute. Wọ́n mú bàbá láńgù yẹn. Ẹ̀bọ̀n yìí ò kí ń ṣàgbèrè, wọ́n sọ publicly ni pé ẹ̀yin làwọn fẹ́ sí Àkúrẹ́ joint.
Ṣàgbèrè bọ̀ mo kàn fẹ́ fẹ́ sàkúrẹ́ ni.
Ṣó yé yín? Wọ́n fẹ́ gbogbo wa ló fẹ́ ká mọ̀ pé Àkúrẹ́ joint ni yín. Sísá ìfẹ́, kí lẹ rí sí?
Ọba ló máa dá sí, mi ò ní kankan tó máa dá sí.
Ẹ káàsán o.
Ẹ kú àlẹ́ sí.
Olórí, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà.
Open your camera.
Rárá, ọba, ṣé ọba dúdú lẹ̀ mu ni àbí malt?
Ilẹ̀.
Ẹ open camera yín first. Ẹ sí kámẹ́rà yín kó tó pẹ́ jù.
Tí ara yín àbíkẹ́ jára yín sílẹ̀ one and two.
Ní tó bá ti fẹ́ ní gbogbo ẹ̀ ní sà.
Ẹ sí
Network wọn ò dáa.
Ọba ni mò ń bá sọ̀rọ̀, ọba.
kámẹ́rà yín kí kọ́kọ́ wo
Ẹ bá mi drop wọn, ẹ jọ̀ọ́.
Ẹ sí kámẹ́rà yín, ẹ
Ah, káfà gbẹnu sọ̀hún.
Ẹ bá mi Kábíyèsí, ẹ bá mi drop.
sí kámẹ́rà yín, ẹ sí kámẹ́rà yín, ẹ sí kámẹ́rà yín.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ bá mi drop wọn, kò sọ̀rọ̀ kankan lẹ́nu wọn, ẹ bá mi drop wọn sà, ẹ jọ̀ọ́.
Ṣéèkì àlejò ni.
Àṣẹ ẹṣẹ máa ń gun, ó máa ń gun ṣéèkì ni.
Olórí. Ṣé olórí, ẹ sí kámẹ́rà yín yẹn ká wojú yín first.
Ọba, ṣe mọ̀ pé ó yẹ kẹsáré jáwó gbà lọ́wọ́ àfáǹsì pẹ̀lú ọba, ẹ bá mi drop wọn tó sọ yẹn.
Rárá. Rárá, ẹ tí n bá sọ pé àlejò ni ẹ ṣáàlèdì àlejò ni tí wọ́n á ní kó drop ara wọn ni máa mọ iye ẹ̀, wọn ò ní fẹ́ dáhùn torí pé kì í ṣara lé.
Number one, àlejò. Number two, ẹ tún rọ́ọ̀bà ń ṣẹ́. Wọ́n dẹ̀ ti ní ká má ra àwọn ìṣẹ́ mọ́.
Wàláì.
It's okay. Owó wà lọ́wọ́ ọba, wọn ṣe mú yín.
Rárá, kì í ṣe bẹ́ẹ̀, wọ́n á ní kó drop ara wọn ní dáhùn, ṣùgbọ́n pẹ́pẹ́ àtàwà nínú ilé ni ẹgbẹ́ lẹ́yìn mú ká máa halẹ̀ mọ́ mi, at least mo nípò nínú palace náà díẹ̀, 400,000 kéré wàláì.
Níwájú àwọn táwa ni. Níwájú àwọn táwa ni.
Ọpẹ́ ṣe mú wá ṣeré ní time is going.
Àǹtí yóò ready láti ṣí kámẹ́rà, ó ní nǹkan tó bá wù yín kẹ́ ṣe.
Mo ti Ti fẹnu dí ẹnu mi sórí báyìí.
Mi ò ráyè o.
Mo ti rí, mo like ẹ bẹ́ẹ̀, mo máa ń like kí ọmọ sáré mẹ́nu dúró fún mi, mo máa ń like ẹ, ó máa ń dùn mọ́ mi. Baálé ilé ń dètè mú fún ṣíàlèdì ẹ̀, ṣíàlèdì tó dàgbà báyìí. Yáàlùfà, ó ti tó, ó ti tó, ẹ dákun.
Love you wàhálà ẹ̀ka lè fẹ́ mi ní tó gbẹ tí bàbá tó go bọ̀ mo nífẹ̀ẹ́ ṣe kún wọn láìkí fáìbà yìí, bóyá fáìbà àbí fáìbàs.
Àbá ni máa like fáìbà yìí. Àbá máa pa mí. Àbí fáìbà nù.
Fẹ́ ìfẹ́ Olúwa tí n bá ti wá sákùrẹ́, mo fẹ́ kémi àti ẹ̀kẹ́ máa ríra ká mọ ṣàlejò ara wa. Wàláì mo fẹ́ fẹ́.
Send 100,000 bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀n.
Kábíyèsí mi lówó tó kábíyèsí, ẹ ṣe sùúrù. Ẹ ìfẹ́ Olúwa sápá wà lára yín, ẹ ṣe sùúrù. Kábíyèsí wàláì lówó tó báyẹn lọ́wọ́ for now. Mo dẹ̀ fẹ́ fẹ́, mo fẹ́ fẹ́ woman yìí.
Èló ló wà? Èló ló wà nílẹ̀?
ten thousand 10,000.
Dáì send ẹ̀ bẹ́ẹ̀.
Ok, ẹ fún mi tẹ.
Àǹtí ìfẹ́, ilé ọkọ lẹ̀ ń lọ. Ilé ọkọ lẹ̀ ń lọ.
Mọ̀kún máa gbé mi mọ́ra o.
Tá a bá gbọ́ pó, ẹ̀yin lẹ sọ pé ọwọ́ ọba làṣẹ wà o. Tá a bá gbọ́ pó lẹ́yìn nǹkan tó bá ń sọ yìí. Tó bá ti gbà pé
Wọ́n ní ọba ló wà ní wọ́n fẹ́ deposit fún ọba.
ẹ̀
Ọjọ́ tó bá ti pé ọba jẹ́ kí n mọ̀ tó bá ti fún mi láṣẹ.
Kò sí wàhálà. Ẹ ṣáà máa di ẹrù lẹ̀ díẹ̀díẹ̀. Kẹ lọ máa ra pọ́ọ̀tù àti stóòfù díẹ̀díẹ̀. Àfá, time is going. Ọba, ṣé Dr. Fáwa ní bínú sí yín?
Kí ni tèmi pẹ̀lú ọ̀dọ̀ fà? Àjọ ní business.
Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ti ń ní, ẹ ti ń rò pé ó dà pé àwọn àti àǹtí ìfẹ́ wọ́n ẹ tó bá fẹ́ gbé fàfà.
Ẹ Dr. Fà máa ń gba pátá nídìí èèyàn ni, òun kì í gbé èèyàn, wọ́n kàn máa ń wò bò. Òbò ni Dr. Fà máa.
Ṣé wàá rí iṣẹ́ rí kábíyèsí ó ti lọ, ṣùgbọ́n ṣẹ́ rí tí mo san yìí, màá san 10 30 ẹ̀ fún yín, ṣùgbọ́n tó bá lọ́wọ́ mi lélẹ̀ ẹ̀ àǹdẹ́ ìfẹ́ mo fẹ́ tọ́jú ẹ̀, wàláì mo kàn láìkẹ́ náà ni.
Owó èèyàn tí ì débi kò tí mi ì tí gbọ́ àlá.
Mo ti send ẹ̀ wá. Ṣé kí n fi
Kò tí ì sọ̀rọ̀ kówó kọ́kọ́ jókòó ná.
Ṣé kí n fi àkáǹtì hàn yín ni? Ó ti lọ, ṣé kí n fi hàn yín ni?
Ẹ̀yin kò jẹ́ mọ́ bá ṣeré.
Èmi ga mi ní ṣe bẹ́ẹ̀, kí ni mo jẹ yó? Mo lélẹ́yìí iṣẹ́ wo wáyé mi gbọ́dọ̀ ṣe é. Ṣùgbọ́n
Má ṣe é lè oògùn ẹ̀.
mo kàn fẹ́ tọ́jú ìfẹ́ ni, wàláì mo láìkẹ́ gan, mo máa wá sàkúrẹ́ dáadáa.
Sister Ìfẹ́, I'm so happy for you.
Ìfẹ́. Ìfẹ́.
Sáà mo ń dá yín lóhùn sà.
Wọ́n ti send ₦10,000. Tó bá ti jẹ́ kó ń fi 10,000 gba pátá, tó bá ti jẹ́ kó ń fi 10,000 gba pátá nídìí ajẹ́páyé ẹ̀fọ́ nìyẹn.
Èmi náà.
Kábíyèsí kí ló dé? Kábíyèsí, ìfẹ́ ọmọ ẹ, kábíyèsí ó dáa, mi ní pé bóyá ẹ gbà àbẹ́ gbà, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ṣé mi àti ẹ lè sọ̀rọ̀ ní DM láàárín ọjọ́ méjì mẹ́ta?
Ẹ lè jọ máa
Ẹ tó sara yín bí.
Ẹ lè jọ máa sọ̀rọ̀ bọ̀tẹ̀ Ẹ ò gbọ́dọ̀ dé láàbò.
Ó dáa. Ìfẹ́ Olúwa.
Láì jẹ́ pé owó yẹn pé hundred thousand tẹ máa.
Ọba ṣe hàn pé ọ̀gá máa sọ pé mi wọn ò gbé yìí. Ọba ẹ dúró, wọ́n ní ìdí mi, wọ́n lẹ̀mí wọn ò gbé o. Ẹ jẹ́ kó tún wò dáadáa nǹkan tó ń bọ̀.
Ìfẹ́ Olúwa. Ẹ ṣe Ìfẹ́ Olúwa, ẹ ṣe 360 yẹn kí n rí ẹ jọ.
Wọ́n ní ẹ̀mí wọn ò gbé ìdí mi. Òun rèé o, pọ̀ o. Ṣé ẹ rí?
Mo ti rí báyẹn, ẹ wọ Ẹ wọ pátá lè ní wàláì.
Kẹ́mi yìí gbé. Mo wọ pẹ́ǹtì ojú string ni.
Wàláì ẹ wọ pátá, mo fọlọ́ búra.
Èèyàn gbọ́dọ̀ wọ pẹ́ǹtì, obìnrin tó bá ti wọ pẹ́ǹtì tó bá ti ṣó ní kí lóbìnrin gan.
Ó dáa, ṣé àwọn nǹkan tí ẹ ṣé àwọn nǹkan tí mo máa sọ ní tí mo máa sọ ni pé àdúgbò rẹ̀ alákùrẹ́.
Kí lẹ sọ? Kí lẹ sọ?
Àdúgbò rẹ̀ alákùrẹ́.
Mo wà ní bọ ṣe bẹ́ẹ̀ mọ ìgò bàbí.
Ẹ mo tiẹ̀ mọ̀, mi ò mọ̀, ẹ má wọrí. Kábíyèsí, ṣe fọwọ́ sí kémi àti kí nǹkan máa tọ́jú ìfẹ́, mo Fẹ́ tọ́jú wọn ni wàláì, mi ì lè ṣe aláwìn palace la wà.
Tí hundred thousand, tí 100,000 bá ti pé.
Kábíyèsí, bọ̀ mo send 10,000 mo ní tí mo ní nìyẹn.
Ah, wà ìfẹ́ Olúwa, àwọn TikTok kò like ẹ rárá tọ̀.
Hello.
Kí ló dé?
Àkẹ́sọ̀ ìpàlà ti bọ́ sọ́nà o.
Bólẹ̀ wa.
Ọbọ̀ woman yẹn ti ń retí pẹ́kẹ́ tó gbé súnmọ́ wọn.
Àwọn yẹn máa bọ̀ báyẹn.
Àdọ́pa ni. Ní tiẹ̀ ní wo
Ẹjọ Bible reader ń pa wọn ni mò ń dúró dè o.
Mo ti share life sí wọn, kò yé mi.
Mo ní kó fi Bible reader sílẹ̀, kó má pe Bible reader. Ah, o kì í gbọ́rọ̀ ni.
Kábíyèsí, ẹ gba 10,000 lọ́wọ́ mi, ẹ̀ẹ́dẹ̀ sọ wá pọ̀ mọ́.
Wọ́n ní kí máa bọ̀ ní ọba.
Ìwọ nìkan ni kó máa bọ̀ sáré.
Ọba, ṣé mi nìkan ni kí máa bọ̀ ni?
Sáré máa bọ̀, má gbé Bible reader mọ́.
Ah.
Máa bá yín lẹ́nu iṣẹ́ tó bá máa wá.
Kábíyèsí, ẹ gbowó lọ́wọ́ mi, ẹ̀ẹ́dẹ̀ sọ mi àti woman yẹn papọ̀.
Send 10,000 sọ́ba ń ṣèjẹ́ kọ́ba mi nísìnyí o.
Ọmọ yẹn ò ní pẹ́ Ọmọ yẹn ò ní pẹ́ débí, so sáré wá gba tiẹ̀ kó tó kọ́mọ ẹ̀ tó débí, time is gold.
Kábíyèsí, ẹ sọ mi àti ìfẹ́ Olúwa pọ̀, mo nífẹ̀ẹ́ woman yẹn gan, wàláì mo fẹ́ tọ́jú ẹ̀ ní aróyìn mi fún yín.
Tó bá ti wá sókè ń ṣe toast wọn, ọbọ̀ tí lè so yín.
Ẹ̀ ó yá. Ó yá, lọ máa tọ́jú ẹ̀ ní comment section, lọ máa tọ́jú ẹ̀, lọ máa tọ́jú ẹ̀ rẹ̀.
Ẹ fẹ́ já mi, kábíyèsí.
Sọ bá ṣe wà yẹn sí, wọn ò lè wá sí wọn ò lè wá sókè mọ́.
Mo ní kó lọ máa tọ́jú ẹ̀.
Kábíyèsí, ẹjọ́ mo fọlọ́run bàbá yìí, ṣé ìpín mo ti lu 50,000 fún?
Rárá o, ẹ̀ ṣe kankan.
Ẹ̀hẹ̀n.
Kí ló lè sọ bẹ́ẹ̀?
Yes.
Nǹkan lọ́kọ́ ẹ̀sẹ̀ kan ló máa tọ́jú àmì.
Wọ́n kàn jẹ́ kẹ́ mọ̀ pé TikTok ti yọ wọ́n, wọn ò lè wá sókè.
Ṣáàlìdì àgbáyé, wàláì ọmọ yẹn ò rí tọ́jú, mo máa tọ́jú ẹ̀, ẹ̀rù máa bà yín.
Àfáà máa mean business.
Ọlọ́run máa tọ́jú ẹ̀ gan. Mo láìkẹ́ ó fún ó fún ẹ.
Òyà Ọlọ́run á pèsè fún yín, ẹ sanwó ọba, ẹ carry on. Èmi fún yín tèmi.
Mo ti san ten thousand tí mo ní lọ́wọ́lọ́wọ́ tó bá mi lọ́wọ́ báyìí, tó bá mi lọ́wọ́ lọ́wọ́ báyìí ni mo fún yín.
Ẹ ní ẹ tí ní 100 sí 10 ló wọ́n ní kẹ́ san lówó yín kù 90K, Mr. Man. Ó yẹ kẹ́ fún èmi náà lówó bọ̀, mo yọ̀ǹda.
Ṣáàlìdì, èmi máa tẹwọ́ sí yín pa ẹ kàn ní kọ́mọ yẹn kàn ṣe tèmi kó má máa dókó mi tó máa kó kùtà bá mi.
Ṣé bá kí bá yín gbé súnmọ́ wọn ní owó tèmi pọ̀, mo lè bá yín tó ṣẹ́ wọn o.
Ẹ gbé súnmọ́, ẹ gbé súnmọ́ káàkà mo bó ṣe ń lọ.
Bá yín tó ṣẹ́ wọn àbí?
Ẹ bá mi tó ẹ jọ.
Sí wèrè.
Ẹ so ṣáàlìdì, mo kẹ jáwé jáwé bọ mo máa mo kàn máa mo máa sákùrẹ́ dáadáa, ṣùgbọ́n mi kiri bí sùn.
Nǹkan tí mo mọ̀ ṣe jù nìyẹn. Màá bá yín tó ṣẹ́ wọn tó ẹgbẹ́ yín wọ́n máa wò pé kí ni ṣáà lè lọ sọ báyìí.
Ẹ̀hẹ̀, so mo máa mi kiri bí sùn sí, ẹ bá mi tó ṣẹ́ nǹkan máa sákùrẹ́ kíkan máa rí bí sùn sí báyìí.
Ọ̀dọ́ dàbẹ́ sọ létí ọba yìí sódà tá a bá padà gbọ́ pàǹtí ìfẹ́ bímọ kò ní yà wá lẹ́nu.
Èmi tí màá fún lóyún kó wá bí wọn kí ẹlẹ́yà ẹ ṣàpò lélẹ̀, irú ọ̀rọ̀ wo lélẹ̀, mo máa rò pé wá èmi máa bá mi báyìí.
Ìgbà tẹ́lẹ̀ ibi tẹ́ máa sùn sí, ibi tẹ́ máa tú sí mọ́júmọ́ nìyẹn.
Ṣé Ṣé ìtò wa lè yà ẹ ṣàpò lélẹ̀ àbí kílẹ̀ tó wá ń sọ báyìí, ṣàlèdè?
Ó kẹ́ sọ pé ibi tẹ́ máa sùn sí.
Ìyá ìṣà nífẹ̀ẹ́ yín kọjá tẹ́ ń sọ yìí.
Ẹni pé ibi tẹ́ máa sùn sí, ṣe bẹ́ẹ̀ máa tú mọ́júmọ́ ni? Nǹkan tẹ́ bá ń tú mọ́júmọ́, ìgbà wo ni ò ní doyún?
Ah, irọ́ ò rárá, ó ní ọgbọ́n tí ó máa dá sí i, a kàn máa dá sí ni, kò ní í doyún.
Ok, ó yá, ó yá, contract sí, ìyẹn náà wà.
Ṣàlèdè, wà láyé ti pọ̀ kọjá ògbéléjọ, ẹ wò, ṣé ìfẹ́ máa gbá mi bẹ́ẹ̀ ₦10,000 kò yí sí Ọlọ́run.
No, 10,000 yẹn pé ẹ̀bùn ọba gbọ́. Ọba dẹ̀ jẹ́ kó yé yín pé 100 bay lówó àwọn tó kù 90. So nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé since tẹ́ ti bùn ọba gbọ́ yẹn, èmi ti ní opportunity láti lọ tẹ̀ sí Sister Ìfẹ́ lára pé àfà ṣéèkì mi fọ́ fún yín, àfà kí ló ṣẹlẹ̀, wetin dey sup?
Mo fọ́ fún woman yẹn, reason ni pé mo wá sàkúrẹ́ dáadáa, ṣùgbọ́n bí mo ṣe wà, mo wá sàkúrẹ́ mi ọmọ pọ̀, kò sí ìlú tí mo dé tọ́mọ yìí pọ̀ bọ̀, mo kàn máa wọ̀ pé ẹni tí n bá mọ̀, so mo bá wá sàkúrẹ́ báyìí nísìn, òun ni mo mọ̀.
I Bó bó ṣe jẹ́ palace person yẹn.
Ẹ yes, kò lè ṣe dáadáa sí mi, ṣùgbọ́n ìlú mi wọ́n máa ṣe normal pé èèyàn tọ́ba lélẹ̀, ó fẹ́ ṣe kinní kan.
Sister Ife, wetin dey zup for that comment section? Wetin dey zup? Wetin dey sup? How far? You sha dey hear wetin Afa dey talk.
Tí n bá ti kúrò lórí life nísìnyí, mo máa lọ DM ẹ̀ ní o, kó má gbé 10,000 mi gbé o.
But ẹ ṣáà mọ̀ pé mo balance ọba.
Sure. Ah, ẹ ó bá mi lọ́wọ́ tó bá mi ní wàláì, mo broke gan wàláì, ṣùgbọ́n kò sọ̀rọ̀ lórí
Ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ wọn, tẹ́ fi lè tẹ 10,000 bọ́ta níbi broken.
Ìfẹ́ ni o. Ìfẹ́ bí èjì òwúrọ̀.
Ah, Sister Ife ní 100, ẹ ṣe ẹ ṣe.
Látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá.
Sister Ife má ti gbà.
Ìfẹ́ tó tòrò ní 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 ní.
Ah, Sister Ife náà ló ń kọrin fún yẹn o.
Ó ti ń jó oníjó yẹ̀yẹ́ oníjó ìyà oníjó ẹ̀sín, oníjó ìyà ló ń jó.
Ẹ broke, ẹ dẹ̀ fẹ́ dóbò. Ah, Sister Ife máa ń jó. Sister Ife máa ń jó.
Ẹ kúrò lórí ẹ, ẹ bá ń gbé Sister Ìfẹ́ sókè.
TikTok ló ní kẹ́ já wọn, ló ní kó bá já wọn nítorí ìdí tó yí fún yín lẹ́ẹ̀kan yẹn.
Mo like woman yẹn wàláì. Ó kàn jẹ́ ọ̀kan tẹ́ ṣe rí àti pé
Afẹ́ pé mo ti fẹnu sí mátà yìí sìn, wọ́n ti sọ pé yes 100.
Tí a lè dì ṣe rí wàláì.
Mo ti tó sí wọn fún yín, ẹ máa tẹ́wọ́ fún èmi o, every weekend máa gbowó stout o.
Ẹ̀yẹn ṣe problem ṣá lè di wàláì nínú research tí mo gbá, mo gbá research gan. Téèyàn bá ń dó èèyàn pupa, èèyàn pupa yìí dùn tó èèyàn dúdú, wàláì èèyàn dúdú máa ń dùn èèyàn pupa lọ. Wàláì.
Key.
Èèyàn dúdú máa ń dùn èèyàn pupa lọ, ṣùgbọ́n tọ̀ Ọlọ́run ṣe gbogbo ẹ̀ rọrùn. Ẹ gbé wọn sókè ká mọ ọmọ tó kù.
Tábà bá ti ṣe láìfù mi ní ọ̀ lè wá sókè báyìí sìn. Èmi gan ni má bá yín béèrè lọ́wọ́ pé àfà. Ẹ pé mo ti jù sí wọn comment section sìn, wọ́n sọ pé 100.
Dùn èèyàn pupa lọ, ṣùgbọ́n mi wàá mọ ohun tó fà á o. Bóyá rọ́bà.
Sísá ìfẹ́ ṣebí tí àfà bá ti sanwó yẹn pé kò sọ̀rọ̀ mọ́ àbí.
Ìṣe lè dì ṣé rọ́bà tó máa ń di èèyàn pupa mú tó máa ń já ni àbí kò yé mi o.
Ẹ̀yin ọwọ́ yín náà mo ti fẹ́ béèrè báyìí.
Ṣé rí èèyàn pupa, bóyá rọ́bà kan wà, ẹ mọ̀ pé normal normal rọ́bà kan wà tó máa ń di okó ọkùnrin mú lábẹ́ obìnrin, lábẹ́ obìnrin.
Ẹ ṣeré sísá ìfẹ́, ọmọ oníkọ̀rọ̀ sí yín lẹ́nu, ẹ ṣeré. Owó stout mi ti dúró every week nìyẹn lọ́dọ̀ àfà, every weekend.
Ṣé a lè di ẹ̀gbọ́n mi yé? Èmi máa tẹ́wọ́ sí normal normal àjọ wa ni.
Ẹ rí pé mo ti dé iṣẹ́ yẹn, mo ti dé o, ẹ sì ní yes.
Ẹ mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ṣùgbọ́n tí mo sọ ni pé ṣé èèyàn pupa, ṣé rọ́bà àwọn tètè máa ń já ju èèyàn dúdú lọ ni?
Ara ni ọ̀pára wọn máa ń rọ̀.
Òkè òun ló fà á.
Kí ibẹ̀ nìyẹn.
Ẹjẹ́ bá tó ṣẹ̀fẹ̀ kí n kàn máa mo fẹ́ máa lá wọn náà ní.
Ẹ tún dọ̀rọ̀ padà, mo ní mo ti tò nǹkan, ṣé ẹ rí yes ni? Ṣé torí mi gbowó lọ́wọ́ yín lẹ̀ ṣe mọ̀ pé mo ti tò? Mo ti tò nìyẹn, mo ti dé. Agreement èmi àti yín ni kẹ́kọ̀ọ́ máa yẹ every weekend owó stout.
Lè ṣe ẹ̀rí pé mi gan fresh ni. Ó yẹ kẹ́ wò mí pé mi náà ń dànà.
Ẹ bad, ẹ bad, ẹ bad. But tí bá fẹ́ ẹ bad.
Wàláì mo fọlọ́ mo jẹ bẹ̀tà mo kàn wọ́n. Mo lè má lówó lọ́wọ́ pé mo ń gbélé tó dáa, ṣùgbọ́n mo wà òkè.
Ẹ fẹnu yín ṣeré.
Ṣé a lè di sí ti fọ́ fún mi? Mo wà rógò báyìí.
Wàhálà. Ó ní challenge títí fa. Ẹ bàbá Togo, bàbá Togo ń dúdú, ó ń dán. Bàbá Togo ó ń dúdú, bàbá Togo ń kọ ni.
Ẹ ká rí bàbá Togo lọ́jọ́ kan kán mọ̀ yìí pé àwa tá a jọmọ yín lélẹ̀ pé tọ̀ à ń fọ́ bàbá Togo.
Ah, ibi tí ibi ibi tí mo stingy dé, ibi tí mo stingy dé, mi ò fi bàbá Togo wọn fàgbáyé, mo dájẹ́ ni èmi ọmọ ọ̀ka.
Ló dé kán mọ̀ bàbá bàbá Togo mọ́ yín lọ́wọ́.
Ìkà ni mí, ìkà ni mí o. Mo níbo ibo lẹ ti fẹ́ rí?
Wọn lè gba bàbá Togo mọ́ yín lọ́wọ́ wàláì.
Tẹ bá fẹ́ rí bàbá Togo, irúgbọ̀n ẹ̀ nìkan lẹ máa rí ibi àti bí irúgbọ̀n lẹ ti máa mọ̀ pé ah, ó máa ń jẹun tó dáa.
Ta ló ń pè mí? Ṣé a lè di ẹ bá ń tó ṣe ìfẹ́? Mo nífẹ̀ẹ́ ìfẹ́.
Mo ti àfa match ṣé ó dìgbà tí bá lọ yín lọ́wọ́ gbà kẹsàn 10,000 fèmí náà kẹsàn mọ̀ pé mo ti tó ṣẹ́. Mo ní iṣẹ́ ti seal.
Rárá, ó dáa, ó ti dán báyìí, ó ti dán. Ẹ má wọrí, ó ti dán.
Ó ti dán sẹ̀. Ẹ̀yin ni kẹ́ mú
Kífẹ́ má ro kífẹ́ má ro sílì tí mò ń lò nílé mi o, ilé onílé ni o.
ẹ̀yin ni kẹ́ mú ìlérí yín ṣe àfa every weekend lásán ò lẹ́wọ̀n máa fún mi lówó stout.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀, máa fún yín lówó, máa fọba lówó, máa fọ́nà lówó bọ̀. Mo nífẹ̀ẹ́ fẹ́, mo máa wá sàkúrẹ́ dáadáa. Kọ́kọ́ yẹ ká máa sùn.
Wow, kí lẹ sọ́nsìn? That is a, that, ah, that was a nice rap. Mo nífẹ̀ẹ́ fẹ́. Wow. Mo nífẹ̀ẹ́ fẹ́.
Wàhálà, wàhálà.
Ọlọ́ọ̀sẹ̀.
Mo nífẹ̀ẹ́ fẹ́ o, wàhálà o.
Ẹ tún kọ́ nìkan fún wọn sí kọ́ tún jó. Ẹ kọ́ nìkan fún wọn sí.
Àbí kí n léyàwó mi kúrò lé torí ìfẹ́ ni báyìí.
Rárá, ẹ fi oníyàálẹ̀ o. Ẹ fi ìyá tó jẹ́ máa ìyá tó jẹ́ kẹ́ máa bá wa ṣeré, ẹ fi wọ́n lẹ̀ o.
Kí n fi yọ níyà kalẹ̀. Mo fi Ọlọ́run bá búra, ẹ̀yìn tí ìmọ̀ ìyàwó tí mo fẹ́ fẹ́ tó fẹ́ dáa ju ìyàwó mi lọ báyìí. Ó gba gbogbo nǹkan pẹ̀lú mi fa.
Wàláì. Wọ́n try. Bible reader so ẹ̀yin dọ́ba dúró.
Tí n bá ń sọ̀rọ̀ lórí WhatsApp, á ní ẹ sáà bá wọn sọ̀rọ̀. Ìmọ̀ ẹni tí mo fẹ́ fẹ́ mi.
Ẹni pé sísá ìfẹ́ ẹ wò àfẹ́ ẹ ní lucky gan o. Sísá ìfẹ́ náà ní kẹ́ má lè yàwó ilé. Ẹ ní lucky àwọn obìnrin gidi o. Wọ́n ní no pé kẹ́ má lè yàwó ilé.
Lẹ́yìn ìyàwó mi tí mo obìnrin tó dáa wàláì. Àwọn tí mo dẹ̀ nífẹ̀ẹ́ pọ̀ nínú bí gan bọ̀ wọn lè ṣe bí ìyàwó mi. Mo nífẹ̀ẹ́ Bible reader.
Ẹ ṣáà ní sùúrù ẹ yẹ you are lucky to have your wife.
Mo nífẹ̀ẹ́ ìfẹ́ Olúwa. Mo nífẹ̀ẹ́ Face of the Palace wàláì. Mo nífẹ̀ẹ́ Láìpọ̀n.
Kò burú. Ẹ sì máa nífẹ̀ẹ́ ní tó máa lagi mọ́ yín lórí. Bible reader jẹ́ ń wojú yín.
Orí ọ̀kadà làwọn eléyìí wà, orí ọ̀kadà.
Kọ́ má lè gbé kọ́ má lè gbé Uber, kọ́ máa gbá AC. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ jẹ́ṣẹ́ ọba, ẹ̀ lè gbá AC débẹ̀.
Àwọn elébi.
Ah, Bible reader ò tiẹ̀ fi pò mute ní tiwọn. Àáfàá ẹ ti bẹ̀rẹ̀, ẹ ti bẹ̀rẹ̀. Ṣé mo pé ẹ̀ṣẹ̀ mú ìyàwó tuntun ni ó yẹ kẹ́ ní steez.
Wàhálà ẹ ṣàlèdì tí ìfẹ́ Olúwa bá fọ́ fún mi pẹ̀lú owó tí mo send sọba nísìn, wàláì ìtókù sákàtì mo send bọ̀, mo nígbà pé kí n tó kò láìfù ọmọ send owó sí mi. Mo kàn nífẹ̀ẹ́ ìfẹ́ Olúwa ni wàláì, mo máa ń sàpò ẹ̀dá kó kàn sùn tì mí ká ọjọ́ wà.
Àǹtí yẹn ti sọ yes sí bí ẹ̀mẹrin. Ok, kí lẹ fẹ́ kọ́ sọ tẹ máa fi mọ̀ pọ́ ti gbọ́ sí mi lẹ́nu?
Lè gbọ́ látẹnu ẹ̀.
TikTok ti rí wọn sí ìgbà tó bá tún tún life bẹ̀rẹ̀.
Ẹ bá ń gbé wọn sókè kí n lè gbọ́ látẹnu ẹjọ́.
Ó dìgbà tó bá tún life bẹ̀rẹ̀, TikTok ti dí kọ́ bá.
Tó bá wá sókè tó bá ní bẹ́ẹ̀ ni o, tẹ́ bá ti wá sákùrẹ́ o máa rí yín o, tá bá ti wá wà papọ̀ máa ṣe fídíò kọ̀.
No, wọ́n ti sọ̀rọ̀ kan pẹ́ tó já wọn, wọ́n ní ẹ máa sanwó ọba pé.
Owó ọba, owó ọba lọ́dọ̀ tèmi màá san tí màá fi kúrò láyé ni wàláì, àfi tí n bá rí ṣe mọ́ lọ́dọ̀ wọn lókù.
100 tó bá kọ́kọ́ béèrè yẹn Ẹ mọ̀ pé ẹ fẹ́ kó àǹtí ìfẹ́ sí wàhálà nìyẹn tẹ́ bá kọ́kọ́ san 100 yẹn.
Tí n bá ti sanwó ọba mọ́ ìrìnsẹ̀ lọ́dọ̀ wọn mọ́nu ìyẹn sanwó wọn tí mo kúrò láyé ni, ṣùgbọ́n ẹ bá ń gbé sókè owó kan ò jẹ́rìí pé ah àfa.
Ah, àfáà tí yóò fẹ́.
Mo nífẹ̀ẹ́ gan, mo nífẹ̀ẹ́ gan wàláì, ìfẹ́ Olúwa yẹn mo nífẹ̀ẹ́ gan.
Ẹ jẹ́ kí torí tàfà kẹ́ padà bẹ̀rẹ̀ láìpẹ́.
Ok sir.